Step.
I must get it.
Adérìnlọ́lá Street, Adérìnlọ́lá Street lórúkọ street báyìí ní Bódìjà Estate. Adérìnlọ́lá Street ní Bódìjà Estate, Ìbàdàn. Koiki Media bring the world closer to your doorstep. This street, Adérìnlọ́lá Street ní Bódìjà Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State. Here and here. House, Akérédolú House. Adérìnlọ́lá Street, Adérìnlọ́lá Street, òun lórúkọ street yìí, orúkọ ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní Ìbàdàn, Ìbàdàn, Bódìjà Estate, Bódìjà Estate. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ wo àwọn ilé bó ṣe damage, ẹ wo àwọn ilé yẹn sí àyẹ́.
A kí gbogbo èèyàn olólùfẹ́ wa tí ẹ láǹfààní àti máa gbọ́ wa. Èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí gbogbo wa ń wò nínú amóhùnmáwòrán láti iléeṣẹ́ Koiki Media. Ìbéèrè tí mo sì ń bi wá ni pé ṣé illegal mining, à ń gbọ́ pé wọ́n náwọn foreigner kan ni wọ́n tọ́jú ẹ̀ sínú ilé, àti pé kí ni quantity tá à ń sọ yìí, gẹ́gẹ́ bí gbogbo wa ti ń ṣe ń pariwo pé àbólẹ̀ Yorùbá, ọwọ́ ta ló wà? Ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ló ṣẹlẹ̀, ṣẹ́yìn ò sí nílé ni? Ibo lẹ́yìn wà pé ìlú Ìbàdàn gbiná lánàá? Ìbàdàn explosion, òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ láti iléeṣẹ́ wa Koiki Media. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, àwọn ọmọ wa ti wà ní ibẹ̀, wọ́n ń fi gbogbo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n fi ń wọ̀n wá. Mo ń béèrè, mo ní kí ló ṣẹlẹ̀ gangan, àti pé ta la máa hold responsible? Ṣé gómìnà la máa mú mọ́lẹ̀ ni, àbí àwọn security tó jẹ́ kó fi ìdáàbò fáwọn èèyàn wa nílé? A máa kígbe títì, a sọ fún gbogbo àwọn èèyàn wa pé ewu ń bẹ, ewu ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní kò séwu, pé ká fọkàn balẹ̀, pé àwọn ìjọba wọ́n ń ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe. Ìbéèrè tá a wá ń béèrè nísìnyí ni pé kí ló ṣẹlẹ̀ gangan, àti pé àwọn wo gan ló wà behind ìṣẹ̀lẹ̀ tí à ń wo àwòrán ẹ̀ níwájú wa yìí? Ẹ túbọ̀ support wa kí a lè rí iṣẹ́ tó pọ̀ ṣe. Ẹ rí i pé kámẹ́rà méjì la gbé síbẹ̀ from different angle, àti ní I need the support, I need ìrànlọ́wọ́ yín, torí pé irú àwọn ìjọba yìí náà ni a ti gbéyàn látẹ̀kọ́ tó ti wà nílùú Ìbàdàn látàárọ̀. A gbé àwọn mẹ́ta dìde nílùú Ìbàdàn, àmọ́ a nídìí irinṣẹ́ tó pọ̀ kẹ́ lè máa rí iṣẹ́ tó dáa. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tí à ń sọ fún pé ìrànlọ́wọ́ yín, it is important that we get your assistance. Kámẹ́rà méjì lẹ́ ń wò yìí, kámẹ́rà méjì láti iléeṣẹ́ Koiki Media, òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́.
Èyí tó wà to the left hand side àti èyí tó wà to the right hand side, depending on platform tẹ́ bá ti ń wò wá, torí pé multiple platforms la ti ń stream. Gbogbo ẹni tó bá ní nǹkan kan ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, á jẹ́ pé bóyá o ti kúrò létí pẹ́ lẹ ṣe ń sọ pé nǹkan kan ò ṣẹlẹ̀. Mẹ́wàá ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, mẹ́wàá ń lọ nínú Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. You are watching a live event unfolding. Ìṣẹ̀lẹ̀ tẹ́ ń wò yìí, àná ló ṣẹlẹ̀ nìbàdàn ní aago 7 ló fẹ́ lọ lù ní ariwo tayọ pé àwọn n tí a gbọ́ àti n tí wọ́n fi tó wa létí òun ni pé explosion ṣẹlẹ̀. Nígbà tá a gbọ́ pé explosion ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lè fa explosion? Èyí tá a wá gbọ́ ni pé illegal mining ni. Èmi wá ń bi gómìnà pé àwọn wo gan ló wà behind this illegal mining? Though it is still early for all those questions, but a gbọ́dọ̀ béèrè ìbéèrè púpọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ táwa gbé dání. Should we be concerned àbí kákọ̀ wò pé is a one-off? Òun náà ni a ṣe ń sọ fún gbogbo èèyàn wa pé ẹ má fi taratara sùn mọ́ o, ewu ti wọnú ilé báyìí. Màláfíà sọ fún wa pé tó bá parí rural area, wọ́n máa wá síta. Ẹ má fi ṣírò pé residential area náà ni terrorist náà máa ń gbé o. They live among us. A gbọ́ ní United Arab Emirates fáwọn mẹ́fà kan ló ń sponsor terrorism ní Nàìjíríà. Ìjọba Buhari ò máa rí nǹkan kan ṣe sí i. Ojoojúmọ́ là ń jáde. Àwọn ọmọ ẹ ti wà live nísìnyí, ó ti ń lọ bí 2 hours. Ìtẹ́ ń wò báyìí, ọbẹ̀ tó dùn, owó ló pa. Ẹ fún wa ní support yín ká lè ríṣẹ́ tó pọ̀ ṣe. Kámẹ́rà méjì, depending on ibi tẹ́ bá ti ń wò ó, kámẹ́rà méjì ni ó wà lórí ibi tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. So depending on tẹ́ bá lọ sórí YouTube, angle yẹn dáadáa lórí YouTube because ìyẹn wà ní landscape, but ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ lè má rí bẹ́ẹ̀ dáadáa. My question again is, are we safe in Yoruba land? Àbí kákọ̀ máa dẹnu pé a safe, ká dẹ̀ mọ̀ pé a safe? This is the question we are asking. Ìbéèrè yìí là ń béèrè, ìbéèrè tá à ń béèrè ní tọ́pọ̀ lọ bínú ní gbogbo ìgbà.
Koiki Media bring the world closer to your doorstep.
A máa ń kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti darapọ̀ mọ́ wa ní gbogbo platforms pátápátá tí a ti ń stream. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Koiki Media tó wà on the ground nínú ọ̀rùn ló ti ń ṣiṣẹ́ takuntakun yìí. Ẹ fún wa ní support yín káwa náà lè ṣe ètò ẹ̀ka ṣe. Mo kí gbogbo ẹ̀yin diaspora. Ariwo tí mò ń pa láti bí ọdún 3 pé security ilẹ̀ Yorùbá, ọwọ́ ta ló wà? Kò tí ì sí lọ́wọ́ àwa tá à ń ṣe Yorùbá Nation, nítorí pé ibì kan ni mò ń run ní government lọ́wọ́lọ́wọ́. Àwọn tó ń run ní government ló yẹ kí wọ́n fún wa ní ààbò, but as we can see right now, I'm not sure whether ààbò yẹn à ń rí báyìí, torí pé ta bá ń rí ààbò ni tó jẹ́ kí àwọn tó ń ṣe illegal mining, tó jẹ́ káwọn yẹn wà nínú state kan. These are all the questions that need answers, and we hope that we will get answer to so many of these questions. I need answer tó pọ̀ rẹpẹtẹ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé. I need kó sọ fún wa kí ló ṣẹlẹ̀ gangan, àwọn wo gan ni wọ́n ń gbé illegal mining wá sínú state.
Ẹ̀mí ti lọ gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ látara wọn backup team wa tó ń monitor àwọn platform tó jẹ́ àwọn mainstream media níbòmíì. Wọ́n ní arákùnrin kan tóun náà wá láti London, wọ́n ní ẹ̀mí ẹ̀ ti lọ báyìí o. Bá ti ṣe gbọ́ nìyẹn o. Wọ́n nílé bàbá ẹ̀ tó ń gbé nínú àdúgbò yìí pé òun náà fara pa. So arákùnrin náà ti di ìta máa sọ pé kọ́lọ́run ọba Elédùmarè kó foríjì. Ojoojúmọ́ ni Kóìkì ń jáde, ló ń kígbe, ló ń pariwo. Last week mo sọ pé probability wà pé wọ́n máa bọ́ǹbù Lagos State. Information tó dé sínú desk mi nìyẹn. Kí ni explosive tó tó yìí ń ṣe nínú ilé láì ń ṣe factory? Factory la mọ̀ pé explosive láti wà, tó bá tẹ̀ jẹ́ pé nǹkan ń lò, àbí ṣé factory níbẹ̀ yẹn ni? Gbogbo ń tẹ́ ń wò yìí ní kámẹ́rà wa méjèèjì tó wà on the ground, nítorí pé kámẹ́rà méjì in different angle. Tó bá jẹ́ pé a ní more resources, tẹ fún wa ní owó tó pọ̀, à á gbé àwọn ọmọ dìde sí tó máa lọ sí ìlú Ìbàdàn láti make sure pé gbogbo tó ń lọ pátá la máa cover láti different angle. Eléyìí ò ń ṣe 2 2 minutes video. Video tẹ́tí wò lọ yìí láti iléeṣẹ́ Koiki Media, ó ti wà ní already one hour pẹ̀lú àwọn ọmọ wa tó wà nínú oòrùn tó ń ṣiṣẹ́ takuntakun. Ìyẹn la ṣe ń sọ pé media wà very powerful, because in term project yìí, òun la máa fi sọ fún àgbáyé pé àní Nàìjíríà ò kì í ṣe country. Gbogbo ẹni tó bá dẹ̀ ṣe sọ pé country ní Nàìjíríà, ẹ wá bá wa argue ẹ̀, kẹ wá ṣàlàyé fún wa. Lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, a máa fi account details wa síta, màá dẹ̀ tún pè síta náà. Kẹ́ lè fún wa ní support yìí. We need those support so that we can have more hands on the deck. Iṣẹ́ yóò ń ṣiṣẹ́ èèyàn kan la ṣe ní kí àwọn mẹ́ta, àwọn mẹ́ta ló wà nínú Ìbàdàn báyìí. Tó bá possible gan, a tún lè fa mí méjì síbẹ̀ títí ìrọ̀lẹ́. Tá a bá rí owó sí, wọ́n máa sùn sótẹ́ẹ̀l. Kò likely pé èyí tó lọ látẹ̀kọ́ a máa fẹ́ kó padà, torí this is still an ongoing development. A máa nídìí pé kọ́ book sínú hòtẹ́ẹ̀lì kan, torí pé wọ́n ní lè padà sílé nígbà tílẹ̀ bá ṣú. Ẹ fún wa ní owó ká lè ríṣẹ́ ṣe. Media, owó ni media fi ń ṣiṣẹ́, kò ń ṣẹnu. And this is the reason why we are calling all our lovers, our supporters, our listeners, ẹ̀yin tí ẹ gbà pé lótìtọ́ lódodo iṣẹ́ media tá gbé dání, iṣẹ́ tó ní opportunity. Okay, I think we lost one camera there. Bóyá wọ́n ní láti ẹ jẹ́ ká ṣe ká mélèé jáde báyìí. So the same video lélẹ̀, so camera wa kan ti wà down. Ara ta ṣe ń sọ pé àwọn ọmọ yẹn, fóònù máa máa gbóná. I need the phone. So wọ́n máa end gbogbo live yẹn, àwa náà máa end ẹ̀ níbí báyìí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ Koiki Media. Òun lẹ ti ń gbọ́ wa. Gbogbo ẹni tó bá need information tẹ́ fi bá wa sọ̀rọ̀, ẹ pè wá lẹ́yìn. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn kí wọ́n relax díẹ̀ fún bí 1 or 2 hours, wá tí wá padà wá lẹ́yìn ìgbà tó bá ti rest. Gbogbo ẹni tí ó ń gbọ́ wa ní wákàtí. Nigeria is currently on fire and ó dẹ̀ máa break up. Gbogbo ẹni tó bá ní kò ní break, irọ́ lẹ pa. It has to break because so wọ́n máa go offline, a máa tún padà wá later.
Supporters of Koiki Media and stay tuned to our channel as we bring updates from many parts of the world, including Nigeria, the home country. Nigeria is still a country. So this is Southwest Nigeria, Ibadan. Thank you very much.
So A dúpẹ́ fún gbogbo àwọn team wa. Mo kí gbogbo ẹ̀yin tí Ẹ wá ń gbọ́ wa náà, ẹ jẹ́ kí èmi try láti turn camera ẹ̀ síra mi so that ká kọ̀ fi gbọ́, ká kọ̀ fi sọ̀rọ̀ bí méjì mẹ́ta. So I'm gonna turn, yeah, so that's it. So kó wà níwájú tèmi bẹ́ẹ̀. So, and I'll do the same thing here as well. I'm gonna turn the camera to myself. So ká kọ̀ fi bára wa sọ̀rọ̀ briefly again. Ẹ mọ̀ pé a gbọ́dọ̀ make sure pé nígbà tá a fi turn camera yẹn, ẹ mọ̀ pé mobile studio ni mo ní, so that means we have to okay, kò tí turn. Okay, ó ti turn nísìn. Ẹ má bínú, èmi ni mo cover ọwọ́ mi because I don't think you want to see. So ẹ jẹ́ ká move ilé laptop yìí. So I think I've been very, very busy, I can tell you that. Látàárọ̀ láti busy. Kọ́lọ́run Elédùmarè kó fún wa ní iṣẹ́ ìṣedélẹ̀. Working in the media is a big task. It needs constant, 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 constant. But many of you don't know that that is what media is all about. It's something that you need to be constantly keeping up, which is exactly what we are doing on our own platform. It's a lot of work I'm doing so that we can be able to get, especially this incident that has just happened. So let's raise money now. Owó la fẹ́ raise nísìnyí, ẹ ti gbọ́ wa díẹ̀. So let me get all the other platforms in. Let me see which of the platform is not locked in. While I'm doing that, we might stunt some of you and turn another one in. So bear with me while I'm doing all that. So a máa pe àwọn team wa kọ̀ọ̀kan nísìn kọ́kọ́ fún mi ní the brief, even though a ti ń gbọ́ wọn látẹ̀ǹkan, but kọ́kọ́ brief wa. Then mo fẹ́ kẹ́yìn tẹ́ wà nílé, okay. Ó láwọn nǹkan kan tó ń send sí mi, explosive regulation, monthly return. Okay, àwọn team mi ti copy àwọn kankan tó ti send sí mi, so mo ní láti kọ́kọ́ adjust ẹ̀ ká tó wá sọ̀rọ̀ lé lórí. So what I'm doing right now, I'm trying to call them. I know they have to be resting, but in this job, we have to keep firing on. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí YouTube, máa gbé picture mi wọlé nísìnyí, ní sùúrù. So let's okay. A fẹ́ raise owó nísìnyí, owó ní ká raise by. So we need money to be able to continue. Tẹ́ bá ṣì fẹ́ kí Koiki wà on the ground. If not, we can just close the conversation from that end. Where is my camera? Ẹ má bínú, ẹ tẹ́ wà lórí backup channel wa. I want to bring the camera in. Okay, àwọn tí mo ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀. Yẹ́yẹ́yẹ́ yẹ, báwo ni? Yẹ ẹ ní láti kẹ́lẹ́. Okay, mo ń gbọ́ ẹ. Ẹ má ìwọ má ti kúrò nìbàdàn, so until tí máa fi fún ẹ ní update. So she hang around pẹ̀lú Ọ̀nàchè. Yeah, so and then I will take it from there. So màá pè yín padà kò mo ṣe èmi ṣe wà on lórí live transmission. So ẹ recharge gbogbo àwọn phones yín, then kẹ́ lọ wá nǹkan jẹ, ẹ lọ jàmàlà, kẹ́ bá rẹ́gùn fèsì, kẹ́ fi tẹ̀lé lórí, kẹ́ mú mi sí. So but màá pè yín in the next one hour, so ẹ lè fún mi ní brief, because èmi ṣì wà on air. So tí bá pè yín, ẹ wá fún mi ní brief again, but kẹ́ lọ relax náà. So màá pè yín padà tó bá máa fi di 2 o'clock local time lọ́dọ̀ yín, so kẹ́ máa expect call me. All right then, all right, later, bye bye.
So those are the Koiki Media team on the ground. Where is my camera? Kí ló dé tí mo rí camera mi tó pop up? So why am I not seeing my camera here? Ẹ má bínú ìta wà lórí backup. Kí ló dé tí kò capture? That's strange. That is strange. Oh, okay, because mo ti disconnected maybe by video work is not easy. I was looking for my camera. Now you can see me. Everybody can see me there. I can see myself. Yeah. So we're good. I think that is my YouTube. Let's see. I know this is my Facebook there. Ẹ ṣé gan ni, bàbá wa Ṣẹ̀gẹ́ International. A fẹ́ raise owó nísìn, so a máa fi account náírà wá síta so that if not, a máa sọ fún àwọn ọmọ ẹ̀kọ́ máa lọ. A kò jẹ́ pé ẹni tó wà ní Ìbàdàn nìkan la máa retain. But if I have to retain the remaining, yeah, I think that's it. Yeah, so we're live here now. But I'm not sure why my comment section is closed. I can't see my comment section. That's strange. Okay, comment section may work closed. So I need to check that. Why is the comment section closed? All right, let's first change the background. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo wa náà láti rí gbogbo tó ṣẹlẹ̀. So I just want to find out kí ni èròǹgbà tiyín pẹ̀lú nǹkan tá a ti rí láti àná títí di wákàtí. Should we believe the government pé is an illegal mining? Èèyàn kan kọ̀ kó nǹkan tí kò jẹ́ kó kó sínú ilé, ó kó sínú ilé. Okay, we have two channels running simultaneously. I gotta bring one down. I have put this my YouTube as well, so we shouldn't have two YouTube running. I need to bring one down. I need to bring one down. Yeah. So we are live on the stream. So one of the YouTube needs to come down. Yeah. Yeah. Okay, this one is the one from the software. So which one is this? Okay, so this one needs to come down. So I'm gonna bring it wálẹ̀. Well, I'm working on that. I don't know why the comment section is not on. So what I'm gonna do, I'm gonna leave the one here. I'm gonna leave this one, and I'm gonna turn off the one from the software. So you got the software here. So let me turn that one off, and then I could probably start the Facebook from there. So I think I've done that already. Yeah, we've done that. So we're only live now on the 13 stream, not on the mobile phone. So I have the two YouTube channel on. So that is okay. So we're good. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, there will be some adjustment as well from there. So bear with us. I'm gonna do some adjustments as well from there. Because mo fẹ́ gba call, mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀, ká gbọ́n tí ẹ̀yin rò lọ́kàn. But while we are doing that, ẹ jẹ́ ká turn ilé off. Then we can come back with another device so that that way ká láǹfààní láti lo laptop. So ẹ̀yin tẹ́ wà lórí eléyìí, ẹ má yẹ kí n tí switch it off until I get everything right. Kẹ́ má miss me too much. So now let me turn this one on. Kí lẹ̀yin rò? That is what I want us to talk about. I've been busy all the way through. Ṣé ń gbọ́ wa lórí orí MixLR? Mr. Deni Olúwadámiláre, ẹ ṣé gan ni. Gbogbo ẹni tó bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀ pé ń gbọ́ mi. But àmọ́ kọ́kọ́ raise owó náà, owó la need. Owó la fi ń ṣe intan ṣe. Without money, we can't do it. So let's go live. So let's go live on this. So we need your own. Àwa ti serve yín, so kẹ́yìn náà wá serve wa nísìnyí la need. So we need people to dip their hand in their pocket and support the platform. That's what we need to do now. So Let me change the background. We told you last night that if we have the small resources, we will be on the ground, and we are on the ground, and we've been on the ground since morning. Látàárọ̀, ẹni tó gbéra látÈkó ti gbéra látago 6. So that is the job of the media, and we appreciate the Koiki Media team. So now, so we are live on the other platform back. So I'm gonna disconnect late. Kò mo fẹ́ fi gba call. Okay. Ẹ ń béèrè account number, ẹ ṣé gan ni àwọn tó ń béèrè account number. Ẹ à ní gbowó ẹkún lórí platform tiwa. Èmi ò ní wá ní, ah, wọ́n ti kú níbẹ̀, ẹ dáwó síbẹ̀. While we are here, we need money because that's what people love to do in Nigeria. Ìgbà tí yàn bá ti kú, wọ́n á máa dáwó òfò. Ọlọ́run jẹ́ kó dáwó kú fún any one of us. So especially in media like this. Channels Television has funding. Gbogbo wọn ló ní funding, ló ń ṣe advert. We don't have that. We haven't done advert in 3 years on this platform. We refuse to. So account number fún bàbá wa tó ń béèrè, ẹ bá tẹ̀ sí inú fóònù yín: 3096808848. Máa tún pè again, First Bank, First Bank. Nothing is too small. If we have people that are donating bit by bit, it will go a long way. And we have a lot of people that have been watching us this morning. I don't know what other platform I've been doing, but mo ní lánàá nígbà tí mo fẹ́ lọ sùn pé tẹ́ bá fún wa ní resources, màá mobilize, and I think we've done that so far. But we can still keep the team there because it is still an ongoing, so that kó lè lọ relax, wàá lè tún jáde padà. We hope more people will be rescued. First Bank, 3096808848, Ọláyọmí Ọlákúnlé Kóìkì. Ànídáwó ẹkún fún èmi, ọ̀nídàá fẹ́yìn náà. Ẹ̀yin tẹ́ join wa níbí báyìí, mo ti bẹ̀rẹ̀ lórí laptop, so ẹ lọ bá mi join ti laptop yẹn. Ẹ ṣé gan ni. Màá post account number yẹn síbẹ̀. Mo kí bàbá karùn-ún wí, so a máa clean eléyìí, kẹ́ join wa lórí ti laptop. Ẹ ṣé gan ni. Mo fẹ́ open phone line. Gbogbo ọmọ Yorùbá ní nọ́mbà mi, studio number. Mo fẹ́ kẹ́ pè wọlé so that kó má dàbí pé Kóìkì ló ní ètò. Ètò tiyín ni nísìn. Kí lẹ́yìn pẹ̀lú gbogbo ta ti ń gbọ́, ẹni tó bá jẹ́ backup team mi tó bá wà online, ẹ bá wa fi nọ́mbà wa síta. So once again, a máa fi account number náà síta. Gbogbo èyí tẹ́ ń gbọ́ wa nísìn, ẹ bá wa fi síbẹ̀. I don't know why the comment section is closed on the Koiki Media. I'm gonna check on that. We shouldn't have the comment section closed. Ó ṣì indicate pé wà closed. I don't know why. I gotta check the reason why that is happening. That's strange. Their phone tí mo dẹ̀ ń lò ní, I don't use it like that. +44 74 04405917. Àsìkò tẹ́yìn náà lè pè lélẹ́yìí. Kí lẹ́yìn rò lọ́kàn fún gbogbo ohun tẹ́ tí ń gbọ́ láti the last? Ẹ jẹ́ ká start Facebook, because àìtí ní Facebook tó ń rán lọ́wọ́lọ́wọ́. Kí ni ọmọ Yorùbá ń rò pẹ̀lú ń tarí ní Ìbàdàn, even tó bá tẹ̀ jẹ́ illegal mining? Are we saying that the Yoruba security is now compromised? I don't know. Mo fẹ́ gbọ́ látẹnu tiyín. Ẹ̀yin ni kẹ́ wá bá mi sọ̀rọ̀, kẹ́ sọ fún mi pé Kóìkì, n táwa rò lọ́kàn lélẹ̀, ó lè yàtọ̀ sí tí wọ́n ń rò. Kò séwu, ìwọ ló ń bẹ̀rù, everything is under control. So ìyẹn mo fẹ́ kẹ́ wá bá mi discuss. So Koiki Media, so a fẹ́ go live lórí Facebook wa. So gbogbo ẹni tó bá máa pè mí, nọ́mbà mi ti wà live. Ẹ pè sórí nọ́mbà yẹn, kẹ́ wá bá wa sọ̀rọ̀ ní ṣókíṣókí. A sí lórí TikTok mọ́, àwọn èèyàn láìkò títọ́, platform burúkú ni platform yẹn. So Koiki Media live update, Ìbàdàn. This is what journalists would do in the Western world when incident like this happen. Wọ́n máa gbóríṣiríṣi àwọn èèyàn kan wá sọ̀rọ̀, explosive expert, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. But ẹ mọ̀, ẹ̀yin náà ni expert wa lórí program. Ta ló mọ̀ nípa explosive? Ta ló mọ̀ nípa nǹkan tó fi ń ṣe mining? Ṣé wọ́n máa ń lo dynamite? Mo máa ń gbọ́ dynamite, wọ́n máa fi ń fọ́kúta. Kí ni wọ́n ń fi Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe ládùúgbò tó fi di pé ó go live, tó fi pa àwọn èèyàn, tó fi dalé, tó fi da gbogbo ẹ̀rú tí ìlú Ìbàdàn tó ń gbóná rẹpẹtẹ? Gbogbo yẹn náà ní kẹ́ wá bá wa sọ. Kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ máa wò wá nìkan. Ẹ comment. We are working on the comment section on the Koiki Media. I don't know why I'm not getting any comment from there. So we're going to start our Instagram back as well. We had it on earlier. Mo pa lẹ́ẹ̀kan ní, so I'm going to have it on back again. And I want us to come and talk to us. Ẹ wá bá wa sọ̀rọ̀, kájọ gbọ́, kájọ gbé yẹ̀wò, kájọ wo kí ló ṣẹlẹ̀ gangan, àti pé ẹ ṣé gan ni. Ah, àwọn ìyá dáadáa, mo ti rí ọwọ́ wọn, àwọn ìyá lálùbáríkà, wọ́n sì ń bá wa fowó sínú GoFundMe. Ìyẹn bulk money nìyẹn tá a fẹ́ fi ṣe digitalization of the Koiki Media. So àwọn owó kéékèèké báyìí, emergency money làwọn eléyìí sí GoFundMe yẹn. Ìyẹn máa wà níbẹ̀ tó bá ti ṣùjọ fún kọ̀tà nídẹ̀ fún à lè ṣe bulk. So we are live again. Ẹ pè sórí program, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, kí lẹ̀yin rò pé ó ń ṣẹlẹ̀ nìbàdàn tí gbogbo wa ń wò láti àná sẹ́ni, àti pé kí ni solution ta lè wá sí n tó ń ṣẹlẹ̀ yẹn? I don't know why the YouTube is not giving us the comment section. Very, very strange. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Okay, live chat, save. Okay, I think ó yẹ kó wá nísìn. Ẹ jẹ́ ká lọ wò. Ah, yeah, Koiki Media. Irọ́, òun dà? Ṣé live chat mi ṣì wà on? Ó dà pé ilé ni mo lọ ń wò, backup channel, mo mix it up. Ẹ jẹ́ ká wò náà. Kò gbé jáde. Kí ló dé tó gbé jáde? Ok, ó ti padà, ó ti dé. Ó yẹ bá mi comment, ẹ comment. Ó ti wà níbẹ̀. Mo ti post account number síbẹ̀ náà. Ẹni tó bá ń wá account number mi, 3096808848. Tó bá dẹ̀ pé ti UK lẹ́fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé inú Ko-fi lẹ́fẹ́ san sí, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ fẹ́ sanwó crypto, à ń gba crypto náà, èyí tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́. So we are live and we are reviewing what has happened. I don't want to put the blame on anybody. I'm just going to be neutral. But how do we protect ourselves? Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ APC, ẹ pè wọlé, ẹ wá ṣàlàyé fún wa. Ẹ̀yin tẹ́ jẹ́ political machine, tẹ́ ní understanding nípa politics, pé Kóìkì má worry, gbogbo ẹ wà under control, ẹ bá wa pè wọlé. Ẹ platform yìí, kí ni ká fi set lè? Ẹ jẹ́ ká ṣe Koiki Media níbí báyìí so that kí gbogbo ẹ̀ ló máa dán mọ́ránmọ́rán. Àkọ́kọ́ ló máa kọ́kọ́ rí mi, ò rí mi rí lórí social media. Èmi ló ń pè ní Koiki Media. Ẹ àti máa gbọ́ Koiki Media, ẹ gbọ́, ẹ ti gbọ́ tẹ́lẹ̀, ẹ kò lè má mọ̀ pé mi ni ẹni tó ń pè bẹ́ẹ̀ lélẹ̀. Èmi làbúrò yín, èmi lẹ̀gbọ́n yín. Mr Clement, mo kí ẹ dáadáa. Àwọn Biafra wa nìyẹn, olólùfẹ́ Koiki Media platform. Ẹ bá wa ṣí ètò yìí, ẹ lọ pé àwọn èèyàn wọlé kọ́ wa bá wa dá sí. Ẹ jẹ́ n fi nọ́mbà yẹn síta torí ẹlòmíì wọ́n máa ní, "Koiki, ẹ ti máa ń fast jù, à ń rí nọ́mbà yẹn." Gbà tó dẹ̀ pé a lo software, so a máa post nọ́mbà yẹn ní +44 74 044 05917. Òun ni studio number. Kódà ẹ jẹ́ kí n ṣe pé ẹ lè pè direct náà. Open it up, so bẹ́ẹ̀ bá fẹ́ pè direct just for today, torí emergency lè ní. Mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí gbogbo ẹ̀yin family wa. Studio 9 òun ni a ti ń pè síta yẹn, +40 +44. 44 yẹn ni UK number, which is the UK code. So Nigeria ni +234. Nigeria is still a country. Ẹ̀yin tẹ́ ní ẹ ti gba country Yorùbá àti gba Yorùbá nation no. We are working towards a Yorùbá nation country. Àìtí gbà, but we are praying and hoping that it will not take long before it happens. Ẹ̀yin lè máa lọ mú wọn. Okay. So +44 74, +44 74. Okay, mo ti, ẹ jẹ́ yọ zero yẹn kúrò. +74, +44 74. Okay, yeah, ó wà ń bẹ 40.
+44 74 4 kan kúrò, 4 kan wà níbí yẹn. So nọ́mbà wa la fi síta yẹn. I'm just gonna look on Google, guide me in terms of illegal mining. Ṣé mo pa ti ń gbọ́ illegal mining yẹn for some time now? Fẹ́yìn tẹ́ bá ń follow platform wa, a ti sọ̀rọ̀ nípa Mr. Dele Alake. Mr. Dele Alake gave us the hint that we have people that are doing illegal mining in Nigeria. Why are they doing illegal mining? Mark Steven, thank you so much. Mr. Olamilekan Olushesi, good afternoon and welcome to everyone. Please share the program and let us discuss the current and the ongoing situation in Ibadan. It is not a joke. It is a reality. There was an explosive. Someone from London, from what I heard from another media platform through my and now team want to monitor different platform apart from our own. Tí ẹni yẹn wọ́n ló wá láti abroad, London precisely, have died. Bóyá ọkọ̀ lọ lé briefly, bí ọkọ̀ lọ kí family, but jàǹbá tí ó ṣẹlẹ̀ lánàá, he has been cut off in it. Kọ́ba Elédùmarè kó forí jì ẹni náà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ la máa ń sọ, ẹni tó bá kàn ló mọ̀. Àwọn tó ti kàn nísìn nìkan ló lè ṣàlàyé tó kàn wọ́n. Àwa tí kò tí kàn, how do we protect ourselves? Who do we cry out to? Who do we shout to? So that our voice can be heard rather than saying, "Jókòó síbẹ̀ kó máa sọ̀rọ̀ tó ń wẹ̀." No, ó kàn mí because we are still ọmọ ilẹ̀ Yorùbá. In tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó kàn mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Owó tí mo ti send sí Nàìjíríà in the last 2 decades kò ń ṣe owó kékeré, owó ńlá ni. So èèyàn kan lè wá sọ fún wa nísìnyí pé ká lọ jókòó síbẹ̀ yẹn pé kò kàn wá. No, ó kàn wá, and that is why we're gonna talk about it. Kí ni wọ́n ń pè ní illegal mining and what are the consequences of that? Ṣé mo kọ́ tó ń ṣe illegal mining, wọ́n ti short change èmi àti yín. Maybe some of us don't know that because bóyá wọ́n gbé fún wọn pé kó máa ṣe kó lè fi ran gbogbo aráàlú táwọn kan nìkan wá ń dá jẹ́, àbí báwo la máa ṣe sọ pé illegal mining, owó tó yẹ kó wá sápò governor àbí àpò government tó wá di pé àwọn kan ni wọ́n ń dá jẹ́? Ṣe rí pé ó ti affect èmi, ó affect wọ̀, because mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá ní ẹ kò matter. Mo kí bàbá wa Simon Adébísí, wọ́n á ní kò matter. Ó matter gan ni o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó matter gidi gan, and I hope that we are not taking it slightly. We've seen a lot of graphics images coming out. This is what happened when there's a disaster. When there's a disaster, nǹkan tí a tẹ̀ mọ̀ pé ó lè ṣẹlẹ̀ tá lè rí, a máa rí. I remember the earthquake tó ṣẹlẹ̀ ní Turkey ní last year. Thousands and thousands of people died. Children, mothers, babies. Kódà àwọn group kan, school kan, àwọn ò gbé ní area yẹn. Wọ́n lọ sí àdúgbò yẹn as a student, wọ́n lọ ṣe nǹkan kan níbẹ̀. Gbogbo wọn pátá ló bá lọ. We're talking about more than 10 children, school children. Wọ́n kàn lọ play game kan níbẹ̀ yẹn. Wọ́n tẹ̀ ti play game yẹn tán, hotel lọ wà ní kinní yẹn ká wọn mọ́. Ẹlòmíì kàn lè lọ Ìbàdàn, ó kàn sáré lọ kíyàn nìbàdàn ní kinní yẹn máa ka mọ́. Until tá a bá bẹ̀rẹ̀ sí ń gba account of what happened, and that's why you need people to be on the ground to get account details while the government is doing their own investigation, preliminaries investigation. The governor came out yesterday and said they are doing preliminaries, and that
Government is doing their own investigation, preliminary.
We will also be there as a media to continue to highlight and ask questions, questions pertaining to why this happened in Ibadan, why a residential place, what is behind it. These are all the questions. Mo dẹ̀ ti ní káwọn team wa, they've sent me some evidence.
Evidence of explosive procurement document recovered from the debris of the explosion site that occurred at Bodija in Ibadan. Credit to Oyeshola Joshua. So our evidence and lele, we will see if we can read it. I will look up to internet to find those that are the zonal mine officer, Ministry of Mine, Ikolaba, Federal Secretary, Ministry of Mine and Steel. Dear sir, explosive returns for the month of August. Ibẹ̀ yẹn ti cut bí iná lójó bẹ́ẹ̀. So àwọn tó débẹ̀ lọ sáré take pictures yẹn. Explosive regulation 65 monthly returns for the, so the government mọ̀ pé àwọn kan ṣe explosive níbẹ̀ nìyẹn. If this document were found in the, this is what they called invest. Ṣe mọ̀ pé tí ìbá gbéyàn dìde nísìn, we won't know as much, even though mo mọ̀ bí ìgbà tó dé site yẹn ni wọ́n fún wọn information yìí, or bí definitely the information seems to have circulated on the social media. Explosive Regulation 65 monthly returns for the month of August 2015. So address 50 Gbadebo Street, èyí tó kù ó ti wà cut out. Director of Mining Inspector, Abuja, the Zonal Mining Officer. So àwọn tó wà in charge of these are powerful people. So again, Ministry of Mine and Steel, Dele Alake ni current minister in that sector. Òun ló wà in charge presently. So an exploration license is hereby granted to SADI SDYE International Company Nigeria Limited. So wọ́n grant àwọn kan ní license, because you don't do mining if you don't have a license. But intergbọ́ tí governor sọ lánàá ni pé illegal ni wọ́n. That is what the governor said yesterday. But this is an illegal mining. Baba wa Waris Jinadu wọ́n ní same happened in a broad daylight savings in Lagos years back when an explosive NNPC oil pipeline explosions near the school market resident killed school children. The probe and investigation died down few weeks later. What to go further láti sọ pé Nigeria artificial state construct aka location 419, aka Okuku location, Mujemuje, Òkùnkùn location, Confusion location, Dagboru location, Bulldozer location, Japa bí wèrè. Wọ́n ní tẹ́ bá fẹ́ pè hotline number 24/7 ní Nàìjíríà, ẹ pè 911. I don't even know whether the hotline was working. I have no information to that. But the question I'm asking today, 17th, second day of the explosive or the illegal mining explosion that took place in Ibadan, southwest of Nigeria, is who do we hold responsible? Ta ló mọ̀ nípa explosive? Kí ló máa ń fi dynamite ṣe? +44 74 04 405917. Should we just say it is nothing? Ẹ ṣé gan ni ìyá wa David. Wọ́n sẹ́ni kankan sí mi lénìí. Wọ́n ní intelligence says it is rocket launch. Ah, because it went on the ground and create a crater. Dynamite won't do that. Rocket launch kẹ̀. Rocket launch àbí kí ni mò ń gbọ́ kẹ̀? Ok, crater yẹn leléyìí o, ìwò yẹn leléyìí. Rocket launch gbìgì gbogbogbogbogbò, everywhere máa mi ní, ó máa mi gbìgbìgbìgbìgbì. Èmi máa ń rí lórí social media gbogbo tí Israel ń jù sí Palestine, wọ́n ti level gbogbo ẹ̀ pátápátá. Gbogbo tí Russia ń jù sí Ukraine, wọ́n ti level ẹ̀ pátápátá. So àwọn kìíní lójoojúmọ́, so we know the impact tó bá jù sí bíbáyìí. And bí bàbá tó sọ̀rọ̀ lánàá, ó ní 500 meters, ó sì máa sáré gbúrúrú. What is the way out? Ṣé bá kàn ṣe máa jáde wá sọ̀rọ̀ lílé? Will there ever be a stop to all these menace, or it is not going to stop?
What is your take? Let's see if we've got any donation coming through, because that is the reason why we are doing the section tá à ń ṣe nísìn, donation ni. So we need your donation to be able to conclude and do more. Ẹ ṣé gan ni àwọn olólùfẹ́ wa. Somebody sent something, ẹ mọ̀ra yín, èèyàn kan náà send kan. So ẹ̀yin tẹ́ ṣe send lẹ́ni ni o, kò ń ṣàwọn tó send lánàá. Ẹ ṣé gan ni. Ẹ àtẹ̀lórúkọ níbẹ̀, but mo mọ̀ pé ẹ ti send message sí mi lórí WhatsApp. We are grateful and we appreciate all these donations. Let's keep the donation coming. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà, èyí tó bá kù náà tún máa lò fún ẹ mọ̀ pàṣẹ ní big one, òkú ìyá wa tó kú. Ẹ mọ̀ pé so tó bá wà níbẹ̀, ó máa wúlò. Òpùrọ́ ló máa ní kinní kan. Mo sọ fún yín pé we are working round the clock. Gbogbo tẹ́ ń wò yìí, post office. Ẹni tó bá ń gbọ́ program tí mò ń ṣe láàárọ̀, ẹ gbọ́ pé wọ́n kanlẹ̀kùn, postman ló dé. Lára àwọn kan tó gbé dé lélẹ̀, kí ló tún fún mi tó tún wá? Èmi náà sì ń ra àwọn tọ̀nà sọ́bẹ̀ mobile phone òun lélẹ̀ ẹ̀, torí pé irú àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ nílé, kò ń ṣe gbogbo ìgbà ní àwọn smartphone yẹn máa ń tètè kú. So we get some kind of smaller phone like this. Eléyìí nísìn, èmi náà fọwọ́ kọ lórí eBay ni, that understand? Ó dẹ̀ ti wà unlock lára tá a máa fi ránṣẹ́ sí wọn sílé. So tó bá fẹ́ kí organization kò ṣiṣẹ́, ó máa náwó. Owó ló ń pè ní organization. Gbogbo Apple, Facebook tẹ̀ ń rí, owó ló ń ná. So mo fẹ́ dàbí fóònù yàn sígbà àyà mi fẹ́ já. Mo ní kò ń ṣe Nàìjíríà ni mo wà. Koiki, fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Sórí ẹ bó ṣe ra wà nísìn, bátìrì àwọn ilé máa ń last ju eléyìí lọ. Àwọn ilé ẹrù ti pọ̀ jù lórí ẹ̀, but they are the day smartphone in tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sì ń lò Nàìjíríà lélẹ̀ in 21st century. Mo kí bàbá wa Gani Olóyèdè. Lára àwọn ẹrù tó dé, mo tún wò pé ṣé kò ládírẹ́sì ń bẹ̀. Ẹlòmíì nísìnyẹn ló máa fẹ́ wò. Èmi náà, ẹnu èmi náà ti yọ gbogbo ẹ̀ náà. So eléyìí dé láàárọ̀ ni. Lára àwọn ẹrù tó dé, màá ṣí nǹkan tó wà ní eléyìí fún yín. Màá tún fi eléyìí náà ṣẹ̀ dé ní láàárọ̀ yìí. Ẹ jẹ́ n tún double check ẹ̀. Àpọ̀rọ̀ media yìí lágbára. So ok, eléyìí náà ṣẹ̀ dé láàárọ̀ yìí ni. Kí ló wà ní eléyìí? 4K camera. Àwa ti ń prepare fókù ìyá àgbòwò. Mo ní ẹ rí difference díẹ̀ tá a bá rí owó tó pọ̀ dáadáa, ẹ rí difference díẹ̀ in the production of Koiki Media níjọ́ tá a máa bẹ̀rẹ̀ òkú yẹn àti prior before the òkú. So eléyìí ṣẹ̀ dé ni, 4K ni. Gbogbo eléyìí nísìn, a máa send ẹ̀ lọ. So tó bá ti ń jalè nínú party yẹn, àwọn ọmọ mi á ti capture ẹ̀, á wà nínú recording wa. Tá bá wá ní à ń wá chain, wọ́n já chain, èmi àwa ní ká lọ review fídíò yẹn pé a rí èèyàn kan tó já chain, àwa gbé ojú ẹ̀ síta. Ọmọdé nìyẹn ni, àgbàlagbà nìyẹn ni, arúgbó nìyẹn ni. O kò rò pé ó lè ṣe one chance, fóònù yẹn kan jábọ́, kàkà kó lọ mú lọ fáwọn tó ń ṣe event pé fóònù yìí ló jábọ́ o, ẹ gba fóònù yìí o, ẹ bá wa polongo ẹ o, wá tí bá ọmọ kámẹ́rà mi máa pick ẹ níjọ́ yẹn o. Ò ń gbọ́ nísìnyí o, kámẹ́rà Koiki Media máa pick ẹ, a dẹ̀ máa gbé ojú ẹ síta. Má jalè o, but a sì nídìí sí ẹyẹ kan sì lélẹ̀, a nídìí sí 4K. Ọmọ tó ń pè ní 4K clarity máa dájú mobile phone lọ. A ti fa àwọn kan ránṣẹ́, but it keeps gbogbo wọn tí ní. So tó bá ti ń record, tó ń record, àwọn recording dẹ̀ kan dẹ̀ máa wà, a máa wẹ̀ láti satellite. Ẹ̀ kò ń ṣe satellite tó ní tìrì o, but satellite mi tún wà. Ó ti yá àwọn tí mò ń bá sọ̀rọ̀. Wọ́n ti ń pè wọlé. Ẹ tó bá dẹ̀ ti kọ́kọ́ pè, owó la máa kọ́kọ́ béèrè lọ́wọ́ yín. Ṣe ti dáwó sínú account? Pa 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 pa. Kí ló dé tí mo rí gbé kẹ̀? Ẹ má bínú. A máa rí gbé kẹ̀. Òkè, má pẹ́. Ń bọ̀. Kí ló dé tó ṣó? Àti nídìí fóònù mi kan fẹ́lẹ̀ náà. Kí ló dé tí kò ṣó? Ah, òkè, ó ti ń ṣó. Ìyá lálùbáríkà ló ń pè. Hello, mummy.
Ṣe fẹ́ dá sórí ètò ni? Ṣe fẹ́ dá sórí ètò ni mà?
Happy New Year. Pẹ̀lẹ́, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀.
Àlàáfíà. Mo wà lórí live. Ṣe fẹ́ dá sórí ètò ká tó máa sọ̀rọ̀ lọ? Ìyẹn mo fẹ́ mọ̀. Ẹ wà mọ́, ẹ wà wẹ́ẹ̀, so ẹ má ká sọ̀rọ̀ nìṣó because mo wà live. Ah, ok, ẹ má sọ̀rọ̀ yẹn lókè, ẹ jẹ́ ká fi hàn sílẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ later. Ẹ mọ̀ pé a gbọ́dọ̀ protect gbogbo ẹ̀yin ìyá wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, mo wà lórí live program. Níta bá dẹ̀ ń sọ, máa wọnú ẹ̀, máa pè later. Ẹ má tún sọ nǹkan kan, a máa sọ̀rọ̀ later. Alright. Ẹ àwọn ọmọ kó mo wà live. Ok. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, báwọn ṣe ń ṣe ní gbogbo ìgbà nìyẹn, kò ní tán níbẹ̀ fún yín. Ẹ ṣé gan ni, mo ti rọ́wọ́ yín. Wọ́n ní báwo làwọn ṣe, báwo lè ṣe máa gẹ́ta ẹ tí ra àǹkárá bàbá ẹ̀ ká ọlọ́màjẹ ká àǹkárá má ṣe kù kẹ́. Tí mò ń gbọ́ ni pé wọ́n ní àǹkárá yẹn ti ń lọ́lẹ̀, kò fẹ́ tó mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe nọ́mbà ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, nọ́mbà tí mo fi ránṣẹ́ sí, ẹ tètè ya pè wọ́n léni léni kẹ́ lè ránkàrá rà o. Ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà. Ní 22, 23rd, òkú là ń lọ ṣe. So ara iṣẹ́ tí a ṣe nídìí sí, a nídìí oríṣiríṣi. So lẹ́yìn náà, lára nǹkan tó dé ni léni lélẹ̀ dé, ó dẹ̀ bá kámẹ́rà ẹ̀ wá, tó bá ti plug ẹ̀ sí báyìí, á dẹ̀ tanná tanná. So ìnáwó media ìyẹn á máa upgrade, upgrade, especially if you want to catch up with the technology tó wà níta lénìí. So fóònù yẹn náà, irú àwọn ọmọ yẹn bí máa ń pè wọ́n nígbà míì tó bá ń ṣe program, mo máa ń disconnect wọn life wọn. So we are doing all our best. Eléyìí nísìnyí, ẹ rí pé one, two, three, four, five. Kí ló wà níbẹ̀? Màá fi wọ̀nyí. Àwọn eléyìí náà a ṣe tún rà sí ni, but kí ló wà ní eléyìí? Tó bá ń sọ̀rọ̀, gbogbo ilẹ̀ máa ní Koiki àgbọ̀n kan tó ń sọ jọ, wọ́n kàn ń sọ̀rọ̀ ni, wọ́n àgbọ̀n kan tó ń sọ ní ọ̀dà. Gbogbo wa náà la kúkú rà fún wọn, wọ́n bàjẹ́ náà ni ẹ àbí kó damage. So eléyìí nísìn ló ń pè ní lap mic, lap mic. So eléyìí nísìn, ìyẹn kọ́ fi sí ẹ̀gbẹ́ tí aṣọ báyìí. Ẹ kí ló ṣẹlẹ̀ ẹ láti iléeṣẹ́ Koiki Media? So òun lélẹ̀ tó dé yìí. So ẹ náà ti rí ẹ. So ẹ túbọ̀ support the platform yìí. Mo sọ pé a fẹ́ digitalize ẹ̀. So gbogbo eléyìí náà nísìn, lára àwọn nǹkan tí a fi ń ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀mi náà ṣe ń ra, ìgbà míì ó lè jábọ́, ìgbà míì nǹkan kan lè ṣe. So ìnà kan ṣe páì tí rà rí, but a ṣe ń prepare fún òkú nísìn ni. Ẹ mọ̀ pé òkú yẹn kẹrìí, òkú ńlá ni. So 25 làwọn ọmọ yẹn, mélòó ló sì dé? One, two, three, four, five, márùn péré ló sì dé. A sì ní di 20 sí. Let's come back to the program again. Yorùbá Nation, à ń pariwo, àwọn kan ní ká fi sílẹ̀. Mo kíyà mi Fọlákẹ́ Awótẹ̀, ẹ ṣé gan ni. Mo ti send nọ́mbà sí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, mo dẹ̀ ti rọ́wọ́ yín. Àwọn wà Nàìjíríà, bó ṣe tó wá ń send owó ní gbogbo wà Nàìjíríà, máa ń dà pé kò ń ṣe kúkú bóyá náà lóyún ó jẹ́ olòṣì nínú Nàìjíríà. Kọ́lọ́n kó fọwọ́ wa sókè, gbogbo wa náà ni, àtàwátàwà nílùú òyìnbó ní láti máa charge fóònù yìí. Ẹni tó bá need account number, ẹ sọ fún wa, bó jẹ́ ti UK ni, it is important. But ẹ jẹ́ ká lọ gbọ́ mic, speaker mi dà? Mo fẹ́ ká gbọ́ mo ní speaker yẹn wà òkè òun yẹn lẹ́yìn. Mo fẹ́ ká lọ gbọ́ woman kan tí ó sọ̀rọ̀ nípa after tí wọ́n attack Plateau State. Kí ni woman yẹn sọ? Mo fẹ́ kí gbogbo àjọ gbọ́. Bọ́ jẹ́ kí n start platform kan sí. Ẹ jẹ́ n lọ sí platform àwọn brother mi, ìyẹn Ìmọ́lẹ̀ Yorùbá àti Àlùkà. Mo máa ń bá wọn stream sórí channel wọn náà. Mo kí gbogbo àwọn medias wa àti home base àti àwọn ti world media. So ẹ jẹ́ ká ṣe báyìí. So channels mẹ́ta, so a tún pick ibi tá a bá tún lè stream lọ. So we take advantage of all the platforms. Mobile studio ni mò ń lò. Ẹni tó bá dẹ̀ mọ̀ tó ń pè ní mobile studio, that means I could be anywhere. Àìtí ní stable studio tí ó jẹ́ ilé iṣẹ́ tá a máa sọ pé láràárọ̀ mobile studio. That is why I'm operating from home. Ẹ jẹ́ ká gbọ́ audio yìí.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ túbọ̀ ṣe ìrànlọ́wọ́ fún wa lọ́pọ̀lọpọ̀ láti lọ charge ẹ̀. Okay, jẹ́ n play it. So ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n yẹn sọ. This was after the attack. Kò tọ́pẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ́yìn ká máa dúpẹ́ fún. You can also try them on this number, sir, if not responding. Okay, I will. I spoke with mommy. Ẹ má worry, àwọn tí mo bá sọ̀rọ̀ ti yé ní bíbá. Oríṣiríṣi iṣẹ́ ni ó wà lọ́wọ́ wa. Now ẹ jẹ́ ká lọ gbọ́ this particular video. Audio ẹnìkan lè máa gbọ́. Kí ni wọ́n fi mining ṣe ní ìlú Ìbàdàn? Illegal mining in the first place that led to atrocity táwa ń wò lórí picture. Ẹ mọ̀ káwọ̀ sílé, but the ṣe rí, èmi náà ti dé Turkey for a long time, but I would have loved to visit the aftermath. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ó possible lágbára Ọlọ́run, the aftermath of the earthquake. Ẹ mọ̀ pé lánàá náà yẹn kan sọ pé earthquake, pé Mr. Koiki, earthquake ni, but let's listen to this video, ká wo kí ló ṣẹlẹ̀ gangan. It's 5 minutes 41 seconds. It gives me room to do some other things behind. Mo kí àwọn Koiki Media team ní ọjà ọ̀dàn, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí wọn lẹ́kìtì, gbogbo wọn ti jáde, wọ́n ti lọ gbọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Gbogbo videos yẹn, we work on it and we will be posting them later. So ọmọ wa tó travel yẹn nísìn, òun á sùn sí Ìbàdàn lálẹ́, kò ní padà sékòó, so that a tún lè ṣe follow up láàárọ̀ ọ̀la. We now see what happened before we let them go back. Ẹ túbọ̀ support wa. We need your support, we need your assistance, we need your prayers, and we need you to remember that the only solution for Nigeria is kólúkálukú máa lọ. Let's listen to this.
Do you know that most of these places that are under attack in northern Nigeria have some of the biggest natural resources underneath the ground? And the trading of those natural resources are going on while people are being killed in those communities. Do you know? Now, let me bring you up to speed real quick. If you realize, some of the most fertile lands in Nigeria are the ones that are being attacked. Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those beautiful, fertile lands? It is also solid minerals. Guza. For some of you who know, you know. People are killed daily while miners are mining those lands. How can you raze down an entire village? Bring it down to ashes, evacuate everybody there, and go behind their backs to go and be mining their gold. How wicked can you be? Do you know that it's also affecting not only our economy, but also the food supply for the common man who cannot afford to eat? I am a farmer. Yes, I'm an agri entrepreneur. I deal with grains. And the rate at which food is going to be scarce in 2024, you are not ready for it. Things that we buy for as low as 20,000 when they are in surplus, we bought this year for 80,000 naira when it was in surplus.
Kí ló dé?
You are not ready for it. For us who do food storage business, we know exactly what you are saying. Ask anybody who is into farming. Underneath all of this madness, this crisis of insecurity is a major business of natural resource buying and selling. Illegal. Zamfara has gold, and daily gold is traded while people are killed and evacuated from their villages. They would rather pursue you because of insecurity and go and dig your land to take out gold and take out tin and take out other minerals. Yes.
Ẹ jẹ́ n kí àwọn ìyá wa tó ti wọlé, ìyá mi Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín mà. Wọ́n ní, "Mr Koiki, ẹ máa kó ètò, ẹ kú ọ̀rọ̀ bó ṣe ń lọ. Ẹ kúkú ti ń pariwo láti bí ọdún 3. Lóòtítọ́, àwọn ọmọ Yorùbá ní kò séwu, ewu tí wàá dé báyìí ní 2024."
Ṣé wòlíì kankan rí pé nǹkan máa ṣẹlẹ̀ nìbàdàn? Ṣáfà kankan rí? Ṣáwọn babaláwo rí? Àbí gbogbo wa náà la kọ̀ rí, ó kọ̀ ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi Simon O Adébísí ní, "I have seen the aura of dynamite once in Ìbàdàn." Ṣé pé ó ti ṣẹlẹ̀ rí nílùú Ìbàdàn? Mo ní crypto wallet, Mr Sam Jones, màá fi síta nísìn fún yín. Mo ní crypto wallet, bẹ́ẹ̀ ni àwọn kan fẹ́ fún wa lówó, but wọ́n fẹ́ so ó dẹ̀ save, màá send ẹ̀ síta nísìn. Mr Simon Adébísí ní, "But the baby survived after I stored IV and blood transfusion." Ṣé doctor ní ni? Bẹ́ẹ̀ ni, mo ní crypto wallet, mo ní crypto wallet. Irú àwa gbọ́dọ̀. Ìyá mi First Bank, àwọn ìyá dáadáa nìyẹn. Ṣe gan ni, káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká máa gbọ́n tí woman yẹn sọ lọ, kì í má break it too much.
In northern Nigeria. They attack people using insecurity as a blanket and a facade, chase people out of their communities, and go behind their backs to steal their natural resources. Those are the kinds of leaders we have in northern Nigeria. You are wicked people and you have blood on your hands and you're going to be judged for it. You are taking blood money and you will die a bad death. Northern Nigerian leaders, Allah ya Isa. You trade your people for your pockets, the resources that's supposed to be for the community. You pocket it. And you live in Abuja and other cities across the world. And people are suffering and dying every day. And they believe that you are there for their best interest. Asirinku ya tonu. We are getting there. Northern Nigeria, be like say we go change parade. It's like we're going to do
Ní sùúrù, in tó ń ṣẹlẹ̀ ní north náà ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, kò sí yàtọ̀ púpọ̀. The same thing tó ń ṣẹlẹ̀ ní north ló ń ṣẹlẹ̀. They are being killed on a daily basis and their voices are not being heard. Ó wá ní e be like say we go change certain things.
And we're going to change Abi na tactics.
Kí la máa change? Tactics.
This one no dey work. This we no go gree o. This, German, German, German.
We no go gree o, we no
Solidarity.
Ṣé gbọ́, we no go gree o, we no go gree. Yes, check online, explosive in Ibadan yesterday. Ìmọ̀lẹ̀ yín wà kẹ̀ nígbà tá a ti ń pariwo látànà, ẹ tún ní kémi lọ check online. Ṣé mi lẹ́ ń bá wí àbẹ́lòmí? Koiki Media lẹ́sọ̀. Gbogbo ohun tó ń lọ nínú Nàìjíríà ló wá sórí desk. Èmi tèmi ti sọ fún yín pé wọ́n máa bomb Lagos ní last week. I told you, and it's still imminent. Just keep an eye wherever you're going. Ǹtẹ̀ bá rí pé ó dàbí pé ẹ tètè ya pé security. So bí wọ́n sọ, ok, ẹ jẹ́ ká post the Bitcoin details mi síta, ẹni tó ń béèrè lówó lẹ́ẹ̀kan. So post a máa ń gbàgbé ní, má bínú. So ó nìyẹn, Mr Jones, ẹ tẹ́ bá bẹ fẹ́ bá fi kan sínú ẹ, àṣírí yẹn á bò, kò ní tú láéláé. So Bitcoin yẹn nìyẹn, wallet mi nìyẹn. So màá pin ẹ̀ síta, òun ni mo pin yẹn. So ẹni tó bá dẹ̀ tún need it personally pé Koiki, mo fẹ́ kọ́ mọ̀ pé mi ni mo ń béèrè, is one of the best way to send money if you just want. Ìyá mi Rukayat, wọ́n ní, "Who knows, maybe the governor is benefiting from it." Èhé, angle wo lẹ́yìn tún lọ báyìí? Torí àwọn ọmọ Yorùbá ní ọgbọ́n tó pọ̀. Wọ́n ní ìyá mi Olúṣọlá David, wọ́n wà lára àwọn tó ní Koiki lánàá, mo fẹ́ kó gbé àwọn ọmọ ẹ̀ dìde sẹ́. Ó gbọ́dọ̀ máa wá ká máa sọ pé à ń lo media tá a fi ń gbọ́ Yorùbá Nation, kó dẹ̀ máa jáde pé òun nídìí owó. Àwọn mẹ́ta lọ́jọ́ ká rí fídíò gbogbo tó lọ lénìí. Gbogbo owó tó dẹ̀ send ní àti disburse. It was not a big money, but ẹ̀yin ò mọ impact owó yẹn, because ẹni tí mo fún lówó mọ́tò, tí mo ra data 5,000, wọ́n máa jẹun, at least wọ́n ti lọ fún break díẹ̀ nísìn. And I've instructed the one going back to Lagos kó sì ṣe sùúrù díẹ̀, a sì lè check it in hotel kan, kó sùn, kó relax. Gbogbo àwọn video, wọ́n ti ṣe a lot of videos on my edit and all that. It's a lot of work. One, I need a laptop, there's a lot of work. So mo kí àwọn ní intelligence says it was a rocket launch from somewhere because it created a crater. A ṣàlàyé crater yẹn lánàá nínú program ta lé àná. Ọ̀pọ̀ nígbà tẹ́yìn sùn, àwa wà lórí live show. Meaning crater yẹn, in tó máa mú tó máa ní ìwò. Kí ló dé tí mo fẹ́ ní kí ló dé sound jáde? So crater, so a large bowl-shaped cavity in the ground. Tẹ́ bá dẹ̀ lọ wo images crater, in tó máa ń deep ni.
Ṣé wọ́n ju bọ́ǹbù wá síbẹ̀ ni? But governor ní illegal mining ni. I'm going with what the governor is saying, but ìtẹ́yìn náà ń sọ kò ṣe pé a máa jù sẹ́gbẹ̀ẹ́. So gbogbo ẹ̀ náà là ń review. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ bá fẹ́ Bitcoin wa, kò ń ṣe tíyàn lè máa pè because ó ní number is a mixture of different things. So if you want it, let me know. Tẹ̀ ká ti update. Okay, ilé wa, oh yeah, oh, okay, yeah. So ẹ pè wá ká fún yín. A lo Cash App mọ́ for some time now because it is not working for me at the moment. So mo kí Easy brother mi dáadáa ní Miami. Mo kí ògbọ́n tẹ́ wà ní America àti Europe, Asia, níbi tí gbogbo àtẹ̀yìn tẹ́ wà ní Africa. We have a lot of listeners in Africa as well. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá yẹn sọ délẹ̀ tán. Koiki Media Live náà la ṣe wà.
It's not working. Don't you guys think so? How many times has protest worked in Nigeria?
Ó ní ṣẹ́rí, mo like ọ̀rọ̀ tí woman yẹn sọ.
Everybody
Ẹ wà kọ́, ẹ lè má rojú ẹ̀ tẹ́lẹ̀. Òun ni arábìnrin tó ń sọ̀rọ̀ lélẹ̀. I mean, ẹ wo ìgboyà tó fi ń sọ̀rọ̀. Bàbá mi Ọlánrewájú Ṣómọ́yì, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi tẹlẹ́dùmarè, mo máa fi kíyìn. Ẹ káàbọ̀ sórí ètò. Àdúrà wa máa gbà. Mo kí gbogbo àwọn grandchildren wa. Ànírìn ọjọ́ ibi ń pọ̀nà ẹ̀ ṣàmì bí ṣe gbọ́ látẹnu media wa tí a jọ ń ṣiṣẹ́, tó jẹ́ ọ̀gá mi nínú media, àwọn Koiki Media ẹ̀ka àwọn náà tí ní àwọn executive, àwọn kan máa ń monitor gbogbo tó ń lọ lórí Koiki Media. Ibi tá a bá ṣe ọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ sọ, tá a sọ̀rọ̀ dáadáa, àwọn náà review ẹ̀ títí mọ̀mísí mi wà lára wọn, àwọn ọ̀gá yẹn. So iṣẹ́ tí wọ́n ní pé ah ah, ó bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, má má sọ bẹ́ẹ̀ yẹn, mo like ẹ̀. So ìjọ mi náà, èmi náà wá caution ara mi, but ìyẹn wàá mí pé ẹ wọ́n restrict pé ká má sọ àwọn nǹkan míì, but it's just sometimes ká má ẹ mọ̀, èèyàn lè get carried away. Ìyẹn dẹ̀ ṣe láti ní ethical, yeah. Ẹ mọ̀ pé international media ní bíbá kò ń ṣe, ẹ má yẹ kí n tó tọ́jà, kò ń ṣe bọ́lẹ̀ kájà media. Ẹ mọ̀ káwọn bọ́lẹ̀ kájà media wà, àwọn ọ̀rẹ́ ń ṣe bọ́lẹ̀ kájà media. Bọ́lẹ̀ kájà media, media tó dúró dáadáa lẹ wà nínú ẹ̀. Mobile media ni, kò ṣe bọ́lẹ̀ kájà media. So ẹ túbọ̀ fi support yín, ẹ ṣe kí a lè máa ríṣẹ́ tó pọ̀ ṣe. Ẹ jẹ́ ká padà sórí ìtarábìnrin yìí sọ. Arábìnrin máa ń sọ̀rọ̀, kò máa ń ṣọkùnrin ló ń sọ̀rọ̀. Ṣòwòrẹ́ la máa ń gbọ́. Ẹ jẹ́ ní ìwádìí díẹ̀ sí. Ó ní this we no go gree o, we ó ní this we no go gree no go work anymore o. Ó ní this we no, ẹ mọ̀ ká máa ní we no go gree o, we no go gree. Ìyá mi Abọ́sẹ̀dé, ìyá dáadáa, wọ́n ní Mr. Koiki, I said it in your backup channel before that it's another way they are using to kill our people. Hey, àyà mi dẹ̀ jágbà tí mo gbọ́ bẹ́ẹ̀. It is another way. Ṣé mọ̀ pé nísìn, ṣé mọ̀ pé economy Ìbàdàn báyìí nísìn tí kò stable, ó ti tún paralyze. Ìṣẹ̀lẹ̀ tó kọ̀ ra ṣẹlẹ̀ tẹ́rí yẹn títí for a very long time, ẹlòmíì gbogbo tó ní businesses ẹ̀ wiped off, investment wiped off, in a country where economy tight. Economy Nigeria, galloping economy ni. Bàbá mi Prophet Adépọ̀jù ló sọ ó nígbà tí Margaret Thatcher wá ní 1980, wọ́n fikún fikún fikún, kò ṣiṣẹ́, wọ́n yọ nínú ẹ̀, kò ṣiṣẹ́. Is a galloping economy. Ó wà nínú laptop mi tí engineer ti gbé lọ. Engineer tẹ̀ ti pè mí, owó ló ń fẹ́ gbà lọ́wọ́ mi, àdẹ̀lówó ta fi fún nísìn àti exhaust. Ó ti pè mí pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ náà ló gbé laptop fún mi náà." Kọ́lọ́n kó ṣàánú wa. It's a lot of work with the media. Media is a lot of work, but kò ń ṣe gbogbo ẹ̀ la lè máa sọ síta. It needs a lot of money. Ìyẹn la ṣe tún try pé ká raise a fund tó dáa, ká lè ṣe gbogbo kinní ẹ̀ ní one go. But nígbà tá a bá ẹ̀wọ̀n, ó dá £10, £20, but tá a bá rí tó wà in bulk, nígbà bá rí £10,000, èèyàn lè ṣe nǹkan ní one go, but bit by bit náà ni. And ẹ̀yin ọmọ Yorùbá náà dẹ̀ lẹ́ni Koiki, we are in support of what you're doing. We love it. We appreciate your work. You're a consistent media. You have never changed your mind on what you're doing, and we will make sure that we continue to support and fund it. And I'm very, very grateful for that. It's a privilege. Tí bá ṣe Yorùbá Nation, màá mọ bí ṣe fẹ́ source fún owó mi, màá mọ tí mo fi lọ ṣe. But it's because we have said it 3 years ago pé full time lèmi máa fi ṣe.
Because mo mọ̀ pé iṣẹ́ tó involve a lot of work ni, and àdẹ fún ojú pa àwọn tó kù wá rẹ tó jẹ́ àwọn medias wa náà. They are working all hard back to back, but angle tó lúkálukú wa fi ń gbé ọ̀rọ̀ Yorùbá nation is a different thing. Lecture room níbí báyìí, èmi máa ń sọ, a máa ń dára wa lẹ́kọ̀ọ́ ni. So mo kí yín, bàbá mi Ìdòwú Michael ní emergency number for Nigeria. Mr Koiki, you dey whine me. Zazu ló máa ń sọ bẹ́ẹ̀. Ṣé ń whine wa ni, Mr Koiki, pé emergency number kẹ̀? So lẹ́ẹ̀kan sí, arábìnrin ní we no go gree tá a máa ń sọ yẹn kò ní work o. Ẹ jẹ́ ká wá another tactics, because every time tá a bá jáde, we no go gree, they are killing us, they are not respecting human rights. A sí níjọba military, a ní right láti question Ṣèyí Mákindé lórí nǹkan. Kódà ó jẹ́ kó máa prepare láti wá sọ̀rọ̀ fún panel àtàwa ọmọ Yorùbá tápẹ́ra wa ní indigene àbí citizen ilẹ̀ Nàìjíríà, a fake country. So but ẹ mọ̀ torí pé Africa, we see them as the mini god. Ah, Koiki, má máa sọ̀rọ̀ sí governor is not, is meant to serve the people. Mo ò sí lórí software ni. Nígbà tí Ṣèyí Mákindé akọ̀pọ̀nlé governor engineer, when he became the governor, àwọn PDP invited him to come to London. I was one of the media that was put to the front to give him the coverage. Mo gba £1, Ọlọ́run dẹ̀ rí inú mi. Some of the job we do it because we were just doing it. Kò rẹ́ ṣe pé we have anything to gain. Ẹ mọ̀ pé mo ní privilege nígbà yẹn kí ni, ah, engineer, governor, ẹ bá náà wá kankan, even though pé mo ń ṣọmọ Ìbàdàn, ó máa bá mi wá. I was one of the media that was called nígbà tó dé ní governor. He travelled to London. Hotel tó lò yẹn súnmọ́ North Greenwich, and then tó pè mí yẹn was a very big sister pé, "Koiki Media, governor máa wá sí London and I want you to be there as well." And there's another guy, I won't mention his name, but he's ọmọ Ìbàdàn lòun, media personnel lòun náà, pàdé mi gidi ni. But at the end of the day, it is just what it is that our path is different, but we are still. Ìyẹn mo ṣe ń sọ táwọn kan ní bàbá Akíntóyè máa ok. So now, ṣé nísìn gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ nísìn, ṣe máa sọ pé olóṣèlú lèmi àbí mo ti darapọ̀ mọ́ olóṣèlú? Èpè lẹ́ máa gbà lẹ́nu mi. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀? Because ìyẹn mo ṣe ní ẹ má rò pé bí bàbá Akíntóyè ṣe ń kí Tinubu, ìyẹn mí pé Yorùbá nation ò ní lọ ibi tó ń lọ. Ọ̀rọ̀ Yorùbá nation involves a lot of diplomacy, negotiation àti we no go gree. But we no go gree yẹn, woman yìí náà sọ pé we no go gree yẹn, ẹ jẹ́ ká change the tactics yẹn. Many of you say we no go gree, we no go gree. Wọ́n dẹ̀ ń pa wá, wọ́n fi wá tayín, àwọn ní security, àwọn ń jẹun mẹ́ta lójúmọ́. Gbogbo ohun tí mo sì jẹ́ nínú ilé láàárọ̀, èmi ò láwẹ̀. Mo kí ẹ̀yin Kristẹni tẹ́ ń gbàwẹ̀, kọ́lọ́n kò gbà. Mílò tí mo mu pẹ̀lú buns buns, àwọn kìíní chocolate biscuit, àbí náà kò ń ṣe biscuit ẹ̀ bíi kò ń ṣe croissant, but ó dà pé mo ṣe ní spare one, ó sì kù ní kitchen méjì. Aago 1 ló lù. Gbogbo tí mo sì mu throughout, mo dẹ̀ ti ṣe program láàárọ̀ ẹ̀. Gbogbo báwọn ọmọ yẹn ṣe ń ṣiṣẹ́ nílé, èmi gan làágùn ní bíbà. Ẹdìẹ ń làágùn, ìyá rẹ̀ ni kò jẹ́ kán mọ̀ ni. Èmi gan làágùn. Mo ò ní pé torí àwọn ọmọ yẹn wà lórí field, wọ́n ní dèmí náà ní back team lẹ́yìn. Bí media ṣe ń operate nìyẹn. Tẹ bá ń rí BBC tó ń ṣiṣẹ́, táwọn kan wà nínú suit, àwọn kan ń làágùn burúkú burúkú, àwa la máa ń rí wọn níta. Àwọn tó ń ṣe wá the same thing. Tẹ bá ń wo football, ìjọ kan máa tún gbé yín lọ sí ti Tottenham, ìyẹn máa ń sábà rí dáadáa. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo football yẹn, àwọn kan ń làágùn nínú òtútù, àwọn tó jẹ́ engineer tó ń try láti project interfere signal. Ìtọ́ ṣe ń pè ní broadcasting nìyẹn. Is a lot of work. Àwọn tó bá dẹ̀ follow wa láti ìgbà tí àwọn ọmọ yẹn ti wà lórí field ní Ìbàdàn, especially àwọn tó wà lórí Instagram, ẹ̀rí pé mi náà bí ṣe ń ṣe báyìí ni mò ń ṣe báyìí. Bẹ́ẹ̀ ni call wọlé. Olóyè ti pè mí láàrin méjì ẹ̀ pé coordinator, ìyẹn ṣe fún public.
Ọ̀rọ̀ nulẹ̀ nìyẹn. Láàrin méjì ẹ̀, ìyàwó mi ti dé, òun tẹ ní ṣé a lè sọ̀rọ̀ ni? Mo ní ẹ lè sọ̀rọ̀. Ó ti ń dáná, ó tún ti jáde nísìn. Ìtọ́ ṣe ń pè ní broadcasting nìyẹn. Kò ń ṣiṣẹ́ èèyàn kan kí wọ́n á ní àwọn ọmọ yẹn ti wà nìbàdàn, wọ́n ti ń broadcast Koiki Media. Èmi náà wá jókòó, mo kàn ń wò wọ́n because okay, ìkan ń ṣe program, àgbọ̀n nǹkan tó ń sọ. And the worst thing nínú media ni pé kíyàn máa sọ̀rọ̀ kẹ́ má gbọ́yàn. Máyégún ó ti ṣe bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, ó ti sọ̀rọ̀ lọ gbáwu kó tó wá padà pé, "Ah, gbogbo tó ń sọ ẹ̀ gbọ́," because ó lè jẹ́ button tó yẹ kó unmute, kó unmute ẹ̀. That is why ìyàtọ̀ tẹ́yìn fi máa ń rí àwọn Sky News, àwọn ní a lot of coordinators tó wà ní ẹ̀yìn wọn tó fi ń dún bó ṣe ń dún yẹn àti CNN. Mo ti sọ story yìí rí fún yín. Nígbà tí terrorist attack ṣẹlẹ̀ ní Finsbury Park, mo wá rí gbòógì ìkan náà àwọn mo tẹ̀ mọ́ tó jẹ́ nu wọn mọ́ nísìn bí Richard ni ẹ̀wọ̀n kí Richard yẹn ló wá sẹ́kọ̀ọ́, bọ̀bọ̀ CNN guy yẹn. Àwa jọ pàdé. Èmi wà lára àwọn media tó kọ́kọ́ débẹ̀ gbàrà nígbà tí incident yẹn ṣẹlẹ̀, because inú àwẹ̀ la wà. Bí ṣe jẹ́ sàrìtàn báyìí ní incident yẹn ló wá sí breaking news. Ní bá wọ taxi gbúrú, mo débẹ̀. Kódà mo ń report ní ABC News ní Australia. Wọ́n pè mí pé àwọn fẹ́ pick signal, ṣáwọn ní right láti pick signal, because breaking news ló dùn jù, ó lè sọ ẹ́ dolówó lẹ́sẹ̀kẹsẹ̀. Breaking news, breaking news wà lára tí Sowore fi lówó. Sahara Reporters, ó dà pọ́n ní breaking news kan nígbà yẹn. When you break a news tó wà heavy, because video yẹn wọ̀ rí copyright ní Australia láti ABC ni wọ́n pè mí níjọ́ náà pé wọ́n send message. Bẹ́ẹ̀ ni inú wife mi pè mí pé wọ́n pẹ́ sọ̀rọ̀ ó gbọ́ ni wọ́n náà ní di telephone number. Mo tètè gbọ́, ọ̀nà kò ṣàánú èèyàn. Mo wá rí Richard, CNN guy. Ẹ mọ̀ mi wá, ó ń sọ̀rọ̀, ó ń report. Nígbà tó wá, mo wá lọ bá, mo ní, "You wear suit?" Ó wá wọ ṣòkòtò kékeré. Ó ní ṣèbókè nìkan ló ń rí kámẹ́rà ò gbé òun lọ sísàlẹ̀. Mo àwọn àjọ rẹ́rìn. So gbogbo tẹ máa ń rí táwa máa ń show ní background yìí is because we just want you to see it. Tí bá fẹ́ block gbogbo background yìí, ẹ̀ ní rí anything, máa block it at the green screen. But because we are just doing this, so some of you need to understand that we are just like a family, a family media that is growing, especially in the Yoruba nation. We no go gree lárábìnrin yìí sọ ẹja gbọ́n tó kù.
Hands, and you're going to be judged for it. You are taking blood money and you will die a bad death. Northern Nigerian leaders, Allah ya Isa.
Allah ya Isa.
You trade your people for your pockets, the resources that's supposed to be for the community.
Is that not the same thing tó ń ṣẹlẹ̀ ní South West? They are taking the resources tó dá fún gbogbo wa. Àwọn nìkan dá jẹ́, wọ́n ń dá mú, wọ́n ń dá lò ó. Àwa wá ń struggle. Àwa dàbí ẹni tó mọ̀ ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́, wá ń dàbí pé ó ń ṣe wá. Nothing is wrong with us. Lótìtọ́, there might be this, there might be that, but the most important thing is none of us is really enjoying the resources of Nigeria. Àwọn wo? Tinubu sọ ní Imo State, ó ní for 40 years wọ́n ń jẹ subsidy Nàìjíríà wá. Epo tí Nàìjíríà ń lò kò tó quantity tó ń claim. Èyí tó kù wọ́n kó lọ́ta ni wọ́n tà. Àwa wá jáde, àwa wá ń review gbogbo kinní yẹn látọdún 3. Àwọn kan wá ní òpùrọ́ làwa náà. Wọ́n ní ṣèbọ́ dáwó fún wọn náà. Wọ́n máa mú àwọn pé ṣáwọn èèyàn normal. À ń gbọ́ bìgìbìgìbìgì owó. Abacha gbé 5 billion. Diezani, ilé tó ń gbé àti ìyá àti ṣé mọ̀ pé ilé tí Diezani ń gbé ní London, òun àti màmá ẹ̀ lọ́jọ́ ń gbélé yẹn. Màmá ẹ̀ ń gbé ní òkè bí, anyway, ìkànnì wọn ń gbé lókè ṣàgbọ́n. Ẹni tó sọ fún mi, ọkọ ẹ̀kọ́ tí Diezani fẹ́ tẹ́lẹ̀, bàbá yẹn ti bá wọn ṣiṣẹ́ dáadáa. We're talking about thousands of pounds. Mo mọ figure yẹn mọ́ lórí, kí n má exaggerate, but we're talking about because highbrow area ló ń gbé. Diezani padà bọ̀ ní court lọ́dún 2. Kọ́nà kó fi àlàáfíà àti ìṣọ́ ẹ̀ fi ṣọ́ gbogbo wa. November 2025 ní case ẹ̀ ń padà bọ̀ ní Supreme Court. Àti gbé lọ sí magistrate.
Ó kó £70,000 sílẹ̀ fún bail. Èmi ò rò pé mi tẹ̀ rí dóò, a lè ti rí £70,000 rí, torí látijọ́ ta ti ń gbèlú iná, ta ti ń ṣiṣẹ́ ta ẹ̀, but òun ní £70,000 cash. Tó o bá gbówó yẹn sílẹ̀ níjọ́ yẹn, wọn ò ní jẹ́ kó lọ, wọ́n máa dè mọ́lẹ̀. £70,000, ìwọ wá ń wá one point. Ọmọ etí Diezani àti Àlùkò, ó mọ̀ pé Àlùkò ó link mọ́ Diezani, àmọ́ ibi tí yẹn wà nísìn. So they've used us and we are now saying, ẹ jẹ́ kí gbogbo wa wá in one formidable force, in one strong energy. A tún wá divide láàrin méjì nígbà tí wèrè yẹn ní láti dárúkọ ìgé lẹ́nìí láàárọ̀ ìmọ̀ àti dárúkọ láàárọ̀, ìyá wèrè yẹn Dágbórú, ìyá tó ní kú síbi táṣọ ẹ̀ wà. Òun wá dé láàrin méjì, òun wá gbé fàbú wá fún wa, fàbú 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 rẹpẹtẹ. Àwọn ti declare country, ẹ̀mí mímọ́ ló bá wọn declare látòkè. Ẹ̀mí mímọ́ ẹ̀ wá ń sọ̀kalẹ̀ bọ̀ báyìí, ó wá connect, ó wá declare àti wá gba Yorùbá nation. Ẹ gba Yorùbá nation nísìn. Ṣé Yorùbá government ló jáde nísìn láti lọ ràn yín lọ́wọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ń Ìbàdàn? I mean, ẹ ronú náà, ẹ̀ tẹ́ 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 wà Nàìjíríà. Ok, ṣé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nísìn, ṣé Yorùbá government lẹ rí tó jáde? Àríṣèyí Mákindé, mo ti rí deputy ẹ̀, àti rí speaker, àti rí àwọn House of Assembly. Ṣé Yorùbá nation government ló jáde? Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ìgẹ́ta sí bí àwọn diaspora dẹ̀ mọ̀ yẹn, but òmùgọ̀ làwọn, because àwọn kàn ń bínú bàbá Akíntóyè àti Ìgbòho for nothing. They are idiots, because wọ́n mọ̀ definitely, dájúdájú pé ìyá yẹn ò gba ṣìngbáin fún wọn ṣìngbáin. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ní wọ́n ti declare Yorùbá nation, ṣé Yorùbá government ló jáde nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nìbàdàn nísìn? Tó bá máa jáde nísìn, á máa fi mú sọ̀rọ̀. The same awareness and campaign tá a ṣe ń ṣe làwọn náà ń ṣe, as far as I'm concerned, because tí bá lọ wo program media àwọn Dagboru, Dagboru media, the same analysis, Nàìjíríà ọ̀dà, ilé ọ̀dà. Ṣé yẹn lẹ́ẹ̀kan àwọn gbé dání? Kí ni policy wọn tó fẹ́ fi bẹ̀rẹ̀ ìjọba? Òun lẹ́ẹ̀kan máa discuss. Ta ni minister, ta ni this, ta ni that? If truly tó bá yẹ pọ́ declare country. But a lot of people don't seem to understand what we are talking about. You don't seem to get the message. I'm asking again, ṣé Yorùbá nation government ló operate right now? Is a question. Ṣé Yorùbá nation government ló operate? Ẹ fi sínú comment section. So why are we living in denial? Why are we telling ourselves lies? Ìta ìtìtò kí wọ́n máa sọ fún ipa ti débẹ̀. Èyí tí mo sọ gan sef, ṣèbí wọ́n hold me to ransom nísìnyí pé ṣèbí mi ní kò ní selection. Ṣé mi nìkan ni màá ní kò ní selection? Ẹ̀yin kọ́? Ẹ̀yin táwọn sọ fún kọ́? Ẹ̀yin ṣe lọ dìbò nígbà tẹ́mi ní ká má dìbò? Ṣèbí ọ̀nà tẹ́mi rí pé tá a bá ti dìbò, àwọn kan ní tá a bá dìbò ẹ̀, wọ́n sì máa wọlé náà. Ẹ ní láti ok, wọ́n ti wọlé nísìn, kí ló mú wá fún yín? Ẹ̀gbọ́n kan tárábìnrin yìí sọ délẹ̀ sí.
Pocket it. And you live in Abuja and other cities across the world. And people are suffering and dying every day.
Ẹ mọ̀ pé gbà tó ń sọ fídíò yìí, this was aftermath of the attack last year Christmas. Mo ń bí Ṣèyí Mákindé, ìyẹn engineer wa, gómìnà ilẹ̀ Yorùbá ti Ọ̀yọ́ State, kí ni dynamite tó fi wà nínú residential homes nílùú Ìbàdàn? Ó mà ti pààyàn, kódà bó jẹ́yàn kan ló kú, ẹ̀mí kan náà ni. Properties have been damaged. Àwọn kan wà lọ hospital, kọ́ ló ń jẹ́ kó survive. A lot of people will need blood. Irú ayé wo la wá? Àwa ayé tó dáa, Nàìjíríà ti kó bá wa, and until we come out of that contraction, we're going nowhere. Kò lè ever see progress. I understand some of you just think that kákọ̀ máa sọ̀rọ̀, kẹ́ wá wò wá, kẹ́ máa lọ. You also have a role to play. Koiki role ni máa play? Ta ló sọ fún? Because ẹ̀yin kan ṣì ń believe ní mind pé there will be a changes. Tinubu ò lè rí jack shit ṣe, but à sọ pé kọ́lọ̀ kó fún ṣe, because à ń parọ́ mọ́ Ọlọ́run ni.
A country that have been destroyed for a very long time. Destroyed to the extent that wọ́n jẹ́ gbẹ, but àǹfààní sì wà níbẹ̀, but kò lè ṣiṣẹ́ fèmí àti ìwọ àǹfààní yẹn. Délé Aláké sọ fún wa pé àwọn tó wà behind illegal mining and terrorism ní Nàìjíríà, àwọn èèyàn ńláńlá ni. Ṣé èèyàn ńlá ló ní dynamite tó explode nìbàdàn lánàá? Because dynamite tó ń ṣe tí mẹ̀kúnnù kékeré kankan máa ní lọ́wọ́, níbo ló ti fẹ́ rí? Ta ló fún ẹ ní license ẹ̀? It has to be the government. Evidence tí wọ́n dẹ̀ fi ránṣẹ́ sí mi tí a kà lẹ́ẹ̀kan sí ò pé láti Àbújá, wọ́n ní nínú ilé tí kìíní yẹn ti ṣe gbàm. Àwọn wo ló ń gbé nínú ilé yẹn? Irú èèyàn wo ni wọ́n? We must ẹ sọ fún yín pé Nàìjíríà ò ní database ẹ kàn. Ṣé kò jẹ́ kí àwọn landlord association mọ̀ pé irú èèyàn báyìí ń gbé nínú ilé yìí? Intelligence gathering. Tábàdẹ̀ ń sọ, ẹ máa ní àmọ́ tá à ń sọ. Àwa tá a gbé ní civilized society, tá ti mọ̀ pé tí bá gbọ́ kúrúkúrú nísìn, mo dẹ̀ ti wo time, mo dẹ̀ mọ̀ pé neighbor mi sọ pé òun jáde, ókè bí òun ló wọlé. Tí bá feel pé mo wà comfortable, máa jáde, máa lọ wò ó. Ta ni wọ́? Mo ní láti súnmọ́ ọlọ́pàá ní máa pè ọlọ́pàá ní. Ẹ jẹ́ ká wọ how many minutes ló máa take tí bá pè emergency. How many minutes does it take emergency to attend, to arrive, emergency services to arrive? How long does it take emergency services to arrive? Ah, wọ́n ní ká máa bọ̀ Nàìjíríà. It takes kí ló dé tí mo ráwọn tó ń pè? Ó kàn ń ring nínú ọ̀rí ẹni tó ń pè. Ẹ jẹ́ n refresh ẹ̀. It takes 8 minutes. Okay, Bishop ló ń pè. 8 minutes. Okay, màá kún wọn padà. It should take 8 minutes for the ambulance to arrive if the call is life-threatening or an emergency. Ambulance services often send more than one vehicle to try to meet 8-minute targets. Ṣé mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lábù ní Ìbàdàn lánàá, kò jẹ́ kó tó 8 minutes ní ambulance máa fi débẹ̀. 8 minutes. How long, mo ń bọ̀ Bishop, how long on average does it take emergency services to arrive? Under HSE, I guess that is health and safety target, an ambulance should arrive at the scene of a life-threatening heart or respiratory arrest within 19 minutes. In 75% of cases, in all other critical cases, bí ti Ìbàdàn, that response time should be met in 45% of the cases. Ẹ̀gbọ́n sókè, Bishop.
Yeah, ẹ ṣé gan. And firstly, I want to appreciate you. Ẹ̀fẹ́ ẹ̀kú iṣẹ́. Then mo rí àwọn miss call yín, mo ò sí around. So come in anytime. So the Over there.
Mo kí ẹ yín sí, ẹ̀gbọ́n mi.
Mo kí ẹ yín sí, ẹ̀gbọ́n mi. Now, àwọn gbogbo ìṣòro tá a ní ní ilẹ̀ Yorùbá, let me not say Nigeria, nílẹ̀ Yorùbá, we need to call these our politicians, our people in government, and if including our leaders in self-determination, we need to have a round table meeting to talk. Apart from wípé a ṣe self-determination, àwọn yìí náà ṣe ń rule ibi tá a wà. We need to have a meeting with them. Do we need to teach them or put in proper narrative for them how to rule, how to govern properly? At least Even if you are complaining that 1999 constitution is the problem of Nigeria, 1999 constitution did not say you should not have an effective and responsive fire service. 1999 constitution did not hold you to have an effective and responsive first aid ambulance in a state. Even if you don't have resources at all in your state, at least you are collecting revenue from government that they are giving you allocation and they are even giving you security votes. Why is our people so callous? Why are they the way they are? And they took their own children, they took their own children and wives, they took them to country where they made their own life working for them. And they stay over the place ibi tó jẹ́ pé wọ́n pè ní titi wọn, and they are ruining it, they are destroying it. Wọn kì í ṣe ọmọ àlè nìkan, wọn kì í ṣe ọmọ àlè nìkan, they are evil. They are evil. They need, if we can have a meeting with them and bóyá situation country ló affect wọn. Maybe when you are in public office, post can override and take off your mind and you be but if we can have meeting with them and now put something straight to them that this is supposed to be a common thing that is a local government supposed even to have, not a state government, local government services. And the funny thing is this: there are some of us who are private entity who think towards this thing and desire to invest in it and make it available and run privately to help the life of people. They will not allow you to do it. So they did not provide for it. They did not allow good citizens who can provide for it to make it available. Yet they did not make it available. They delight in ruining the life of the citizen. Now, I was listening to governor of Oyo State coming to the scene of the incident, talking about possibly maybe illegal mining. Imagine, I don't think he knew what he's talking about. Maybe he's talking about fish brain people, maybe Ibadan or your people, they are gullible. So that's why he's talking like that. But he should know that he's not talking to your people alone. The whole world is watching him. How will you say a place like Bodija that is illegal mining? Which mining in a residential area? Which mining on a tar road? Which mining where there is a club? There's a clubhouse around that place. There's a fast food around that place. Which illegal mining? Which resources are they mining there that people will not know that mining is going on in this place? There is a bomb attack. Bomb attack. And the people live on the scene were reporting the incident. They even showing us where the spark took place, and it creates a dungeon. You are telling us that ẹ wò láti bí ló ti ṣẹlẹ̀, ẹ wò lọ sí ibi tí dungeon yẹn wà yẹn. They were saying that it created a dungeon. There was no dungeon in that place. That is a bomb. You don't need a rocket science to let you know. Tí bọ́ǹbù bá balẹ̀, ó máa wú ilẹ̀, á wú lọ sókè, àwọn nǹkan tó wà lókè á gbé wọn lọ sísàlẹ̀. It create a dungeon there. And people who are not even government, who are citizens, were able to detect that this thing is a spark, is a bomb. And it created dungeons. And ó gbé àwọn èèyàn tó wà nílé wọn, ó sọ wọ́n sí underground. Táwọn èèyàn pariwo help. You governor came there and you saying that it's possible illegal man. Who are you talking to? Are you talking? You can only say that to Ibadan or your people. But we want to let the whole Yoruba people know that one day they will give account. Adolf Hitler never knew that the day of reckoning will come when he was doing all what he's doing. All the people that work with Adolf Hitler committing genocide never knew the day of reckoning will come.
And many of them were picked after many months and years after Adolf Hitler committed suicide, and they were court-martialed. All these things they are doing, the day of reckoning will come. They will give account, and it may be disastrous. That time, nobody should be asking that ọmọlúwàbí ni wá, ẹja dáríjì. Àtàwọn tó bá sọ bẹ́ẹ̀ o, àtàwọn gangan, ìdájọ́ ìbínú Ọlọ́run máa dòbò wọ́n lọ́jọ́ yẹn. Thank you.
I always love Bishop Adesina. Bishop ni kò ń fi ìkan àti ìkan sí kan, ó máa ń sọ bó ṣe jẹ́ kó rí. Bí ẹ̀jẹ̀ kan náà ló jọ ń ràn lára tiwa. Ẹ mọ̀ kí mi ò ń ṣe bishop, mẹ́tẹ̀ẹ̀ta lèmi gbé dání, àwọn náà dẹ̀ gbà fún mẹ́tẹ̀ẹ̀ta náà. Mo láǹfààní àti jókòó tí wọ́n ní 2021, wọ́n wá bá wa nìbàdàn, àjọṣe Easter. Bishop dẹ̀ ti ń bá mi sọ̀rọ̀ from the spiritual realm side kí n tó lọ Nàìjíríà. Kí ló dé ta ṣe máa ń fẹ́ parọ́ fúnra wa náà? Ok, mo ti rí images yẹn náà. Ẹ jẹ́ ká gbé lọ sí backup kìíní wa lẹ́yìn. Fẹ́yìn tẹ́ ń wà lórí software, ẹ rí, I mean lórí laptop rather, not the software. Màá change background yẹn. Ìyá mi Olúṣọlá David, àwọn náà ti send ẹ̀ sí mi. Ẹni tó bá rí àwòrán yẹn, máa gbé sórí Koiki Media page wa náà nísìnyí. Ìwò yẹn ń show ẹni tó jẹ́ pilot drone tiwa kò sí around. We will have got such as well, and I'm gonna call him to see if we can bring him to be there later on for that drone coverage. I'm gonna even call him, Michelle rántí nísìnyí, so that a lè wà fún wa ní drone image látòkè. So I'm gonna try and give him a call. So ẹ jẹ́ kí n change the background. Wrong. Ṣe rántí náà ní fẹ́ send kí n má tún lọ gbàgbé. Ẹ má bínú, because mo lè lọ gbàgbé. So ẹ jẹ́ ká change the background yẹn. Kẹ́yìn tẹ́ wà lórí Koiki Odùduwà, ẹ̀yin máa rí méjì yẹn nísìn. Ẹ̀yin tẹ́ wà lórí bíbá náà, Koiki Media, ẹ̀yin nìkan náà lẹ máa lè rí. Àwọn tó kó orí fóònù mo ti ń stream, so wọ́n ní lè rí. So that is the image tó ń jáde. So mo kí ẹ, Ayọ̀mí Kúndámíjù, mo kí ẹ bọ́ ẹ̀yin tẹ́ wà ní káàkiri gbogbo àgbáyé. Many people might think this is a joke. Some are not even taking it serious. Ẹlòmíì ti gbà kámú. So ẹ jẹ́ kí n gbé lọ sórí Twitter. The reactions, a máa wo kí ni reactions as well on the social media. I pick kí ni reactions. Mo ní mo máa pe àwọn team mi náà padà kọ́ fún mi ní update. So I'm gonna call them in a minute so that we can find out what the latest. Ìyẹn mo ṣe fẹ́ yẹ kó jẹ́ team tiwa, because real picture yìí nísìn, even though we believe it is a confirmed, but it will be nice kó jẹ́ pé àwa náà ní, mo ní pilot drone náà, ẹni tó ń wa drone fáwa náà. So mo ti send message sí, and I hope to get an update back as quickly as possible so that if we can still get that today, ilẹ̀ ò tí ṣú. If not, it has to be first thing tomorrow morning to give us a drone footage and a video, not just the picture, video as well. So we will update on that later. Ibo la wà lẹ́ẹ̀kan? Okay, jẹ́ n wá síbí báyìí náà, ẹ jẹ́ kí n post ẹ̀ lọ sórí Facebook wa náà. If you want to send money to us through our wallet, which is our Bitcoin, I can send you the details if you request for it. Ó wà lórí Facebook mi. Mo ní láti fi sórí website wa because mo rí pé kò sí níbẹ̀. I'm gonna add that in a minute.
Just for the benefit of those that wants to give us money through the Bitcoin. Some people will support us, but they want to support through the Bitcoin. So we have Bitcoin in case that is what you prefer. So ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹ ṣé gan, Bishop Adesina, for calling in, and the line is still open for anyone that wants to join as well until the program end. But owó là ń raise nísìn, and only two or three people have said, "Koiki, thank you so much. Give us the support. We need those donations. We need them now." Not that forcing, but we need them now. Kò ń ṣe pé we need them after tàbá níyàn kankan lẹ́sẹ̀ tí mo wá sórí bíbá. I don't want to raise money for such incident like that. I want to raise money to be able to do operation of the media. And this is the reason why we are different. Àwọn kan raise irú owó bẹ́ẹ̀, there's nothing wrong. Èmi ò raise irú owó bẹ́ẹ̀ lórí platform tiwa. Our platform is a self-determination platform. So yẹ ká lọ bá tí bèbí yẹn sọ lẹ́ẹ̀kan kó tó di pé Bishop pé. Okay, let's listen to some of the soundtrack. I think that will be good. They are short, short, short. You see, this is the difference. I mean, they are very good. People just 3 to 14 seconds. So I will not show all the videos because some of them are very graphics, but ká kàn gbọ́ soundtrack of all these things.
Yeah! Jésù! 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 Yeah! Yeah.
Ẹ jẹ́ á gbọ́ lẹ́ẹ̀kan.
Yeah! Jésù! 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 Yeah! Yeah.
Ẹ jẹ́ á gbọ́ the next one.
Yeah!
It's not movie. It's happening in real fucking goddamn life, bro. You see that?
No, this is
This is Bodija Adeyi.
This is a
This is explosion. You see that? You see that? Maybe I need a flash, sorry. You see that? You see? You see? This is more than anything anybody could expect. It's not movie. It's happening in real fucking goddamn life, bro. You see that?
No, this is
This is Bodija Adeyi.
This is a
This is explosion. You see that? You see that? Maybe I need a flash, sorry. You see that? You see? You see? This is more than any.
Tó wọ̀ mí.
Mọ́tò dà. Before, for God's sake. For God's sake. You see that?
This is explosive life.
This is a big explosion. This is a big explosion. You see, this is a vehicle. This is a vehicle. You see that? It's a fucking bomb. Can you see that? Can you see? This is fucking massive. Can you see? Fuck! Fuck!
Yẹn bọ́ọ̀sì tẹ̀ pátápátá ni ṣá.
God. Fuck! God. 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 God.
Ó tó gbé mọ́tò bá.
Mọ́tò dà.
Collapse.
I don't even know. I don't even know, bro.
Ó ti já ẹsẹ̀ máa yẹn, ó rún ẹsẹ̀ wọn ni. Ó rún ẹsẹ̀ wọn ni.
Explosive. This is so fucking real.
Family wo ló ní wọn àwọn da?
Àmọ́ àwọn èèyàn.
We can do the rest thing to save his life.
Some people, when they dey here now, carry them from here, give them there.
Okay, some people go there. Do the rest.
In UK, we've seen emergency that has happened and it's still happening. But if such incident has happened right here in United Kingdom, let's go to the new ambulance standard in the UK. We need the ambulance services more and more each year. Even though we need the ambulance services more, the way ambulance care is given has stayed the same for a long time. In 2013, Alex Mamu Onígẹ̀ ńlá, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá ń pín ètò yìí mọ́, ó ti sú wa, ṣé ká kókó end ẹ̀ tó bá dago 2 kí mi gan lọ rest there. In 2013, NHS England, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn, England, wọ́n sọ pé Scotland, wọ́n sọ pé Wales, but lọ́kàn tí wọ́n UK nìkan ni wọ́n máa ń gbọ́ United Kingdom, but ọ̀nà mẹ́ta ló pín sí. Wọ́n pín sí England, wọ́n gbogbo wa la mọ̀ bí tí Mayegun General wà, òun wà ní Scotland. That means pé review yìí kò ní kankan ṣe pẹ̀lú bí tí Mayegun wà. Àwọn máa ṣe tiwọn lọ́tọ̀, àwọn tó wà ní Wales máa ṣe tiwọn lọ́tọ̀. Bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn nígbà regional government, kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú bí ẹsẹ̀ télọ̀. Àwa ní for a very long time, àwọn olóṣèlú wa ń gà wá, wọ́n ń tàn wá: a máa review, a máa ṣe referendum, a máa ṣe restructure, a máa ṣe regional, a máa ṣe autonomous, títí títí àbí autonomy dẹ̀ ní ọ̀pẹ̀. They were using that to deceive us. Mo kí bàbá wa Bùnmi_Leke, Jerusalem_OJB, official Ọládélé Chillers, mo kí yín. Ẹ pín ètò yìí rárá. Ṣé ẹ kò like, ẹ máa share ni, àbí ó máa ń jẹ́ problem? Èèyàn 60 ló ń wò wá, èèyàn 27 ló like. Lórí backup channel, èèyàn 13 ló ń wò wá, èèyàn mẹ́sàn-án péré ló like. Àwọn tó kù, tó bá yẹ wá pa program wa, máa lọ sùn. Why are we like this? Let us share the program. It doesn't cost us anything to ẹ fún wa lówó ẹ to like. Kò tẹ kódà kò tẹ ká máa wọ program ká ṣe máa sọ pé ẹ bá wa lọ like ẹ. Nígbà téèyàn 16 wò wá, táwọn tó ẹlòmíì lè gbàgbé, ẹ bá wa like ẹ. Ẹ má bínú, ẹ tẹ́ wa lórí Mixlr, mo ò fojú pa yín rẹ́ rárá. Kí ló ń ṣẹlẹ̀? Comrade Plan B, mo mọ̀ pé ìlú Ìbàdàn ni wọ́n wà. Akin Games, kí làwọn èèyàn ń sọ ládùúgbò yìí? NHS, God bless them. Àwọn tá a lè máa sọ pé God nìyẹn, because God nìkan kọ́ ló ń ṣiṣẹ́, wọ́n employ àwọn tó wà capable. Ọ̀rẹ́ mi kan wà, mọ́tò ló ń wà fún NHS, ó wà lára àwọn tó máa ń drive mọ́tò wọn. Kò wá ń ṣe tàwọn tó emergency ló ń wà, àwọn tó ń dàbí tí ó ní bí bọ́ọ̀sì yẹn, àwọn máa lọ ń gbé àwọn èèyàn nílé, ẹni tó bá rẹ̀ ẹ́ àbí tó ní hospital appointment. Tó bá wá Nàìjíríà nísìn, ó ń ṣe 3 days. Ọmọ Ìbàdàn ni, oníràkà àti àdẹ̀ni, pàdé mi gidi ni. Ìjọ tí mo sọ pé mo nígbà 2021, mo ní kó wá kí mi lọ́dọ̀ olóyè Ìgbòho. Ó ní kí ni mo mọ̀ tí wọ́n ti jẹ, kó máa padà lọ sí London, kó dáhùn dúró l'airport. Ó ní rọ́ o. Ó ní ṣé mo mọ̀ pé tóun bá wá, ó lè lọ capture picture máa tóun. Èèyàn dáadáa ni, ó nífẹ̀ẹ́ mi tó báyìí. Ó ti bí mi pé kí ni mo worry ara mi fún, tí àjọ máa lọ ṣe fàájì Nàìjíríà, fọ̀rọ̀ Yorùbá nation yìí sílẹ̀, àwọn tó wà nílé ò tí ready. Ìtọ́rẹ́ mi sọ fún mi nìyẹn pé kí ni mo kóra mi sí, kí ni mo kóra mi sí tí mo wá jókòó ń pariwo Yorùbá nation. Ó ní àwọn tó wà nílé ò tí ready. Ṣe òun ṣe fàájì, ó lọ ṣe ọjọ́ 3, kò ó máa pa ọjọ́ 3 yẹn ló ní off, ó ń fi lọ Nàìjíríà lọ ṣe fàájì, ó tún padà wá. So, but it is just that this is what we want to do. Ambulance services allow 60 seconds from receiving a call to sending out a vehicle. Ah, òyìnbó, kábíyèsí Elédùmarè. Hello, fire, ambulance or police? Tó bá kọ́kọ́ ti pọ̀ operator nìyẹn, nǹkan mẹ́ta ló máa béèrè lọ́wọ́ ẹ̀: èwo ló fẹ́, ọlọ́pàá, fire àbí ambulance? Ambulance, wọ́n tún connect ẹ sórí gbogbo minute yẹn, ó ń count 60 seconds. Wọ́n gbọ́dọ̀ prepare mọ́tò tó fẹ́ jáde kúrò nínú ọgbà wọn. Wáá, ó ń lọ nìyẹn, ó ń lọ rescue ẹ̀mí. Àwa rí ibi tó ń gbé àwọn èèyàn, odindi èèyàn nílẹ̀ Yorùbá tí a sọ pé ó wà civilized and lójú gbogbo wa ó dẹ̀ normal. Ẹ rí i pé nǹkan tí ń ṣe gbogbo wa, nǹkan ṣe wá, because tí nǹkan bá ṣe wá ni níbi tí ayé dé nísìn, tí gómìnà yìí sì wá sí bíbá ní London, ó náà wá ṣe business. Mo ní olè ní gbogbo wọn ṣẹ́ 419 ẹ̀yẹ business service, business kìíní kan, irọ́ ni business, irọ́ wo? Ẹ béèrè pé kó fún wa ní review business summit tó wá ṣe ní London fúẹ́, wọ́n kàn fi gba owó jáde gbélé wa, ó yá, supply eléyìí on paper, this, that. Ambulance services are allowed 60 seconds from receiving a call to sending out a vehicle. So wọ́n need 60 seconds. Pé tẹ́ bá ti pè wá, ẹ fún wa ní 60 seconds ká fi sọ fún driver pé ó yá, gbéra jáde, máa lọ tátátá lọ rescue àwọn èèyàn. Do you think that you will have that kind of service in the future tó ń sọ pé Nàìjíríà?
Ẹlòmíà tó jáde ní Engineer Ṣèyí Mákindé ṣe dáadáa. Ìyẹn ni èmi ò ní sọ bẹ́ẹ̀ bíṣọ̀pù ṣe sọ. Bíṣọ̀pù ẹ̀ tẹ̀ dá rárá. Bíṣọ̀pù ní ṣe rò pé àwọn ọmọ Ìbàdàn ló ń bá sọ̀rọ̀. Àwọn ọmọ Ìbàdàn wà very very educated, highly educated. Engineer yín Mákindé ló. Èmi náà wo fídíò yẹn lánàá báyìí pé ẹ o ṣé ẹ o ní gómìnà kan ewu ń sọ̀rọ̀ no ẹ kò tẹ́lẹ̀ àtẹ̀mọ̀ pé ó wà ní Ìbàdàn. Àwa dictate pé Ìbàdàn ló ti ṣe party Bísí Àkàndé, but later on mo mọ̀ pé gómìnà sá padà wá sí Ìbàdàn ni, because time tí ó ṣe fídíò yẹn, wọ́n ṣẹ̀ gbé pẹ̀lú helicopter padà wá sí Ìbàdàn ni. Kò sí ní Ìbàdàn, ó lè jẹ́ Àbújá ló wà àbẹ́kọ̀ bó wà ní sàn fáwọn àyè, bó kàn máa land sínú ọgbà ẹ̀ ní. Helicopter lè land anywhere, ó dẹ̀ lè land lálẹ́. A máa end ètò yìí. Easy mo kí ẹ. Please song sọ pé that is why we appreciate you the more. It is your calling and you mustn't give up. Yorùbá nation now, now, now. Bẹ́ẹ̀ àmì sọ fún àwọn pàdé mi tí mo ó ní àní àlọ́ ṣe fàájì, òun ara ticket fún mi, òun nínú àti wà nínú ìrìnàjò yìí. Ambulance services are measured on the time it takes from receiving a 999 call to the vehicle arriving at the patient location. What does it take? Ṣèbí àwọn sọ pé àwọn èèyàn níṣẹ́, ẹ ṣí call center, ẹ ní mọ́tò. Ah, òkè títí ò dáa sábà tẹ̀ pé ambulance nísìn, nígbà tí traffic ti mú wọn ní gbogbo Bódìjà, gbogbo ọ̀nà dáa, jàgbàjàgbà, jògbòjògbò. Ìyẹn la wá ń ṣe prayer lé lórí. Àyàn ń ṣe prayer rò yẹn. You fix the road so that ambulance bá jáde, tí traffic bá tẹ wà wá máa yẹ fún, á lè máa lọ. Kò ń ṣe pé gbà tó bá jáde, bí àtáyà mọ́tò tún fọ́, ọ̀tọ̀ làwọn tó máa service ẹ̀. Mọ́tò ọlọ́pàá ìlú yìí, àwọn kan ló ń service ẹ̀, ó gbọ́dọ̀ service ẹ̀. Ambulance services are measured on the time it takes from receiving the 999 call to the vehicle arriving at the patient. Wọ́n ti ṣírò gbogbo ẹ̀ pé kò gbọ́dọ̀ ju 8 minutes, 8 minutes from the time tí bá ti pe ambulance nínú ilé mi, 8 minutes. Mọ́tò méjì dẹ̀ lọ́ máa fi ránṣẹ́ in case tí kan bá lọ ní delay lọ́nà, nítorí pé wọ́n fẹ́ save ẹ̀mí. Èmi ò bí mi sílùú yìí, àmọ́ wọ́n fẹ́ save ẹ̀mí tèmi. Àwa tó bí sí Nàìjíríà, wọ́n kí ànípa ẹ̀mí wa. Àwa ń ṣe àdúrà pé kọ́lọ́run jẹ́ kí governor wa ṣe dáadáa. Ṣe rí i pé ànọ́mà gbogbo ọ̀nọ́mà àtèmi náà ànọ́mà wọ́n ṣe wá ní favour kankan. They are not doing us any favour. Àwọn náà fẹ́ ṣe governor lé wa lórí, àwọn náà fẹ́ ṣe òṣèlú lé wa lórí. That is their responsibility to look after every single one of us. Àwọn tún sọ pé kọ́lọ́n kó fún ṣe, kò ní dáa fún tọ́lọ̀ bá fún ṣe, torí they are born bastard, born bastard ni wọ́n. Ẹ kì í gbé tó ìwálẹ̀ torí spirit yẹn tuntun fẹ́ lọ síbòmí. Born bastard. Àwa ń ta yín, àwa ń ṣe fàájì, àwa ń sọ̀rọ̀, ẹ wá ní ká shut up. What does it take? Ẹ ra mọ́tò, ẹ ra ambulance, kódà ẹ lọ kó wá láti ta, ẹ inflate price, àmọ́ ẹ fáwọn èèyàn ní ambulance services. Àfẹ́ máa rí ní 21st century òkú tó ń gbé lọ tí kò tí kú, àmọ́ ìgbà ní kò ní kú. Ẹni tí ẹ̀kọ́ ti kọ́kọ́ fi cling film yẹn, àwọn kíní cling film yẹn, àwọn tí yẹn bá ṣẹlẹ̀ gan, ẹ kọ́kọ́ sáré wrap wọn because body yẹn ó ń feel uncomfortable. Ẹ kọ́kọ́ ju àwọn injection kan sí lára láti stabilize ẹ. Ẹ sáré up, ẹ kọ́kọ́ stable ẹ, ẹ wá máa fi helicopter gbé wọn lọ sókè láti lọ drop wọn sí hospital. Ìlú wèrè, wèrè country ní Nàìjíríà, wèrè. Àdúrà tó máa gbà ni pé tó bá lè jápa, ọmọ jápa ká tó débi tá à ń lọ, torí pé wèrè country ní Nàìjíríà, ìlú tó nífẹ̀ẹ́ aráàlú ni. Owó wà lọ́wọ́ wọn, kò ń ṣe pé wọ́n ní bọ́jẹ̀tì, wọ́n ní budget tó wà capable. Tó bá dẹ̀ ní budget, ìdí tá a ṣe ń sọ pé in tó ń bẹ ní Ọ̀yọ́ State ó tó tó gbogbo wa. Ó dà pé wọ́n ní 33 local government ló wà lọ́yọ́ State. Ó tó gbogbo wa jẹ, ó tó gbogbo wa mu. Àwa ń suffer. Ọlọ́run jẹ́ kí Ọlọ́run fún wa ṣe o. Ọlọ́run lè fún ní kankan ṣe rọ́là ń pa àti parọ́ mọ́ Ọlọ́run tó pọ̀ jù. Ẹ má bínú, bọ̀. Hello. I'm on the live show. I'm not anything to buy. I'm not selling. Àwọn ní marketing ni wọ́n bàjẹ́. Wọ́n wá ti mú nọ́mbà yẹn online. Àwọn táwọn ṣe nìyẹn.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, a ti fẹ́ parí ètò yẹn. It should take 8 minutes, 1 minute, 2 minutes, 3 minutes, 4 minutes, 5 minutes, 6 minutes, 7 minutes, 8 minutes for the ambulance to arrive if the call is life-threatening or emergency. Bí bá pè wọ́n pé, ah, oh, ẹ kúkú màá bá ṣe Áfíríkà ṣe máa ń pariwo. Hey, hey. Tó bá tún wá jẹ́ pé call yẹn tún wá ń wá léraléra from different places, ọmọ, ó ti wọ emergency nìyẹn. In tó bá mú èmi pé ambulance nínú ilé mi, tí the next door pé ambulance, tí the next door pé ambulance, ó ti di emergency nìyẹn. Wọn ò nídìí láti ṣe máa ṣẹ́ni tì mọ́. Wọ́n ń kó gbogbo resources bọ̀ ládùúgbò yẹn nítorí pé wọn ò mọ tó tẹ̀ ṣẹlẹ̀ gángan because we are confused. Tó bá dẹ̀ ti wà confused, operator ò lè deal pẹ̀lú ẹ̀ mọ́. Ó tún ní button kan tó máa tẹ̀. Tó bá ti tẹ button yẹn, wọ́n scale it up nìyẹn. Helicopter every kò ní da fún Nàìjíríà sí. Àní Nàìjíríà kì í ṣe country, wèrè country ní, wèrè country. Tí call bá ti lọ sí ọ̀dọ̀ operator, tó di pé the same area tó dẹ̀ rí lórí button wọn, because on ní map tó máa blip, that means pé kò ń ṣe normal call mọ́ nìyẹn, ó ti di emergency. Wọ́n máa wá send gbogbo tó mọ̀ pátápátá, àtọlọ́pàá àti gbogbo ẹ ṣáà máa lọ sádùúgbò yẹn kí gbogbo ẹ tó bàjẹ́ tán. Àwa ń wo Ìbàdàn lánàá, a civilized society bá ṣe gbọ́ tẹ́lẹ̀. Ìyàwó mi tẹ̀ ní kí ló dé tó tán floodlight sí gbogbo bẹ̀ yẹn, kí iná máa bo bẹ̀ tẹ́fù nǹkan tó bá tẹ̀ pé iná ti cut out lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn machine kan wà, tẹ́ bá ti gbé débẹ̀ báyìí, ẹ kọ́ ṣe rí. Ṣé ẹ̀yin òwò movie ni? Ṣé ẹ̀ ń rí àwọn emergency kit ni? Emergency kit, tẹ́ bá ti gbé débẹ̀, mo ní báàgì tèmi, tó bá sọ pé ó ti yá ní Nàìjíríà, ó wà níbẹ̀ yìí. Mo ní láti mo ò yọ kankan nínú ẹ̀, mo ò dẹ̀ fi kún bí ṣe máa gbé nìyẹn. Mo máa pọ̀n yín lára 72 hours. Ẹ máa ti prepare gbogbo kinní yẹn. Tẹ́ bá ti gbé sílẹ̀ báyìí, ẹ kọ̀ tán kinní yẹn, floodlight akọ̀ tán lọ ní yáa. Gbogbo ìtàn ṣe ń wá yàn wọ́n ṣe. Mò ń gbọ́ bàbá kan sọ̀rọ̀, ó ní ẹni yẹn wá ń pè, ó pè títí títí táwọn fi gbọ́hùn ẹ̀ mọ́. Ìlú òfò abájọ tí wọ́n ṣe ń kidnap, because nígbà téèyàn ń pè ní within that proximity àbí whatever perimeters, ó jẹ́ kí satellite máa sọ fún wọn pé pinpoint ibi tẹ́ni tí ń pè lélẹ̀, kọ́ sáré lọ síbẹ̀, tó bá tẹ̀ máa rescue. Abájọ tí terrorist ṣe ń pè tí wọ́n ò lè mọ ibi tó wà. Is that a country? Wàá dẹ̀ wá nísìn, àwa ará àwọn analysis tí ṣe wọn kípa lóye bá jókòó nísìn, wàá máa ṣe analysis òfò táwọn channels, wàá máa ṣe analysis òfò, Arise, gbogbo wọn máa ṣe analysis òfò, knowing fully well that gbogbo tó kàn nísìn ni pé kólúkálukú padà sí region ẹ̀, ká lọ máa tọ́jú ara wa, ká lọ gba country ara wa, ká kúrò nínú ràtìràtì, nínú wèrè country tákúra wa sí. Ìwọ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí Nàìjíríà ṣì dá sórí pé ìwọ náà pè má láti bò sí ibò. Ṣé fóònù yẹn ló ń dùn ni? Ṣé fóònù tá ti ra yẹn? Èmi mọ̀ nǹkan. Ẹ má worry, kò ń ṣe spy phone. Àwọn fóònù yẹn wọ́n máa ń bad gan. Bátìrì ẹ̀ máa ń ṣiṣẹ́ bíi tí bátìrì ti wà mẹ́ṣà. So ẹ̀yin èèyàn mi, a ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n lọ, mo fẹ́ pa àwọn ọmọ yẹn kí n béèrè pé, so ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sínú àwọn videos yẹn ká tó máa lọ.
We can do the right thing to save his life. Some people, make they here now, carry am from here, give them there.
Okay, some people dey there.
See, see, see people, see people, see people struggling, see people struggling, Ibadan, Ibadan, Ọ̀ṣun, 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 Ọ̀ṣun. See people struggling, see people, emergency, emergency, see people struggling, Ibadan, see people, see people.
Ẹ ṣáà rí àwọn tó ń report yẹn, wọ́n try. Emergency, emergency náà ni mò ń sọ níbí báyìí. It should take 8 minutes for the ambulance to arrive in a call that is life-threatening or emergency. 8 minutes. Ṣé kò possible náà ní Áfíríkà ni? Ó possible. Ẹ̀mí tiẹ̀ ẹni tó wà láfíríkà ó ṣe wá wà less than ẹ̀mí ẹni tó wà ní Europe? Ṣé ẹni tó wà ní Europe, Táwa wà yìí, ṣé ẹ̀mí tiwa better ju tiyín lọ ni? Ẹ̀mí kan náà ló wà láàrin wa. Mí sókè, mí sílẹ̀, tó o bá ti mí lọ kó mí padà, ẹ̀mí ti bọ́ nìyẹn. Ẹ̀mí kan náà ló wà lára wa. Wọ́n wá mí ẹ̀mí tẹ̀yìn, wọ́n sọ di gúgúrú àtẹ̀pàmọ́ yín lọ́wọ́. Àwa ń sọ̀rọ̀ pé ká gbára wa sílẹ̀. Ẹ̀yin tí wá, ẹ̀yin gangan tẹ wá, ẹ̀yin lẹ́ ń support wọn, ẹ̀yin lẹ́ wá ń kàn wá ní kò lórí. Ẹ máa sọ̀rọ̀ jagbajagba, jógbojògbo. Come back, wèrè, máa wá sílé. Bomb bastard, come back home. Mò ń bọ̀, màá wá, màá fi ibi tí emergency lè rescue ẹ̀mí mi tí bá tẹ̀sí máa wà láyé. Màá wá wá síbi tí ẹ̀ lè rescue ẹ̀mí èèyàn. Màá wá gbẹ̀mí mi lórí Jésù Kristi, orí pórí òpè. Màá gbẹ̀mí mi lé Muhammed nìkan, orí pórí òpè. Ilé wo ni ó wà l'abroad tí wọ́n ń kírun, tó ń lọ sí church, tó máa wá sọ pé ní agbára Jésù Kristi, tí emergency wà, tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn lè pe 999 nílùú òyìnbó? Wọ́n bí wọ́n dání, mo sọ wọ́n tó bẹ́ẹ̀. Nílùú òyìnbó, kò sí church náà, kò sí mọ́ṣáláṣí náà, ẹ pé 999 láti wá rescue yín, kò ní dá fún yín sẹ́. Bomb bastard ní ọmọ àlè. Church wo ló máa wà tí wọ́n máa ní ẹ Redeem ní mí, emergency wá wà, ó wá ń pe Jésù Kristi? Wàá kọ́kọ́ pe ambulance, ambulance bá dé, wàá wá máa fi Jésù tì lẹ́gbẹ̀ẹ́. Wèrè. À ń sọ fact. Ẹ mú Jésù dání àti Muhammed. Mo sọ fún yín pé sìn kan ni mo gbé dání. You are all crazy, crazy people ní ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Ẹ ti crazy. Mo ní èmi ni máa sọ̀rọ̀ Nàìjíríà, wàá máa wò pé, ah, wèrè ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ tó ń sọ make sense. Wèrè ni, ọ̀rọ̀ tó ń sọ make sense. Bẹ́ẹ̀ ni, máa pè mí ní wèrè. Wọ́n lè tọ́jú èmi ní London. Ṣé wọ́n lè tọ́jú wọn náà láàrò? Idiot. Ṣé wọ́n lè tọ́jú ẹ ní àrò? Orí ò pè. Ìwọ tó ń wò mí, tó ń sọ pé mo mọ tí mò ń sọ, orí ò pè. Béèrè lọ́wọ́ àwọn family ẹ, àwọn ọ̀rẹ́ ẹ pé ṣé tí emergency bá wà nínú ilé yín, ṣé Jésù lẹ máa pè àbánábì ẹ nípa ambulance? Ẹ gbé ọ̀rọ̀ emergency, ẹ gbé lé Jésù lọ́wọ́. Èèyàn fẹ́ bímọ nínú ilé, oyún mu mọ́nu ilé, ẹ wá náà ń pe Jésù nígbà tí ambulance wà fún yín tẹ́lẹ̀ pé tó máa rú lọ sí hospital kó lè lọ bímọ. Àfi tó bá jẹ́ pé ìtò sọ pé ó máa bí sínú ilé, ẹ wá ṣe máa fi àdúrà pé Ọlọ́run jẹ́ ààrẹ, Ọlọ́run jẹ́ agbóhùn ìyá àtọmọ o. Àìmọye ìyá àtọmọ tá àgbóhùn ẹ̀ ní Nàìjíríà. Idiot all over the place. Mo kẹ́yìn tèmi, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ àpá àwọn boys yẹn. So tó bá lè fún mi ní any update. If not, ah, ìyá mi Grace ti pè. Ah, ìyá mẹ́ta ti pè. Ah, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ n sáré pè yín padà. Mo mọ̀ pé ti pè. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí Ireland. Má yẹ kí wọn kọ́kọ́ kọ́ deceive ẹ o. Emergency kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn. Ẹgbọ́n sókè, Mr Frank.
Hello, Mr. Koiki.
Mo gbádùn yín.
Ẹ̀ka sọ, ẹ kú ètò náà.
Ètò nìyẹn.
Wọn ò ní wó ètò, wọn ò ní ṣí ètò.
Má ṣe ẹ.
Ìgbà tó ń ṣe Big Brother, ìgbà tó ń ṣe Big Brother Naija ló ń wò.
Nígbà tí mo ń sọ̀rọ̀ sálẹ̀ àtòkè, ó bá yá ayé gbogbo wa.
Ẹ ń sọ̀rọ̀ òmìnira ayé wọn fún wọn, ìyẹn ò ká wọn lára. Kò ká wọn lára. Ẹ wo orí nǹkan tó ṣẹlẹ̀ ń Bàdàn yẹn. Wọ́n á máa ní ẹ má dẹ́rù bà wọ́n o. Ẹ má rí lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn, kẹ má dẹ́rù bà wọ́n. Kẹ bá máa
Ẹ bá Ẹ Mr Frank, ẹ mute background.
jẹ́ káwọn èèyàn máa panic. Okay, ah.
Sorry, ẹ mute background.
Bẹ́ẹ̀ pé kẹ má jẹ́ kí wọ́n mọ̀, kẹ má bàa káwọn citizen má bàa máa panic. Why can't you just tell them the truth?
And nothing but the truth.
Explosion ló ṣẹlẹ̀. Bomb explosion ló ṣẹlẹ̀. Anybody bá ní information, kó bring it forward. But ẹ máa fọwọ́ bo ìlú tí ò dáa, ẹ tún máa fọwọ́ bo ìbòkúbò mọ́bẹ̀. Èmi ò mọ mi owó yìí máa ń yà mí lẹ́nu pé ṣé mo ti máa ń ro kinní kan pé ṣé Nàìjíríà dàbí, ó dàbí àwọn citizen rẹ̀ dàbí bí ẹni pé wọ́n believe pé ìyà natural something ni, pé èèyàn láti máa jẹ ìyà láyé kó tó di pé ó máa ṣoríire, àbí èèyàn láti jẹ ìyà kó tó di pé ó máa wọ bọ́ọ̀sì, ó láti jẹ ìyà kó tó jẹun àárọ̀, ó láti jẹ ìyà kó tó jẹ tọ̀sán, ó láti jẹ ìyà kó tó jẹ talẹ́. Wọ́n bí pé ìyà Ọlọ́run dà mọ́ àwọn ni, àwọn gbàdúrà, àwọn dẹ̀ máa fi bọ́ nú ìyà. Nígbà tẹ́ ẹ wà productive, ẹ wà productive.
Abádẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin náà lè máa support àwọn olóṣèlú yìí.
Àwọn ni.
Lẹ́ẹ̀ máa pariwo wọn Nàìjíríà. Kí ni Nàìjíríà ti ṣe nílé ayé yín gan?
Kò rí nǹkan kan ṣe. Death.
Kí ni Nàìjíríà ti ṣe nílé ayé yín? Ṣé ẹ̀ kí ń wo history ni àbẹ́ ẹ̀ kí ń gbọ́ history pé we are not Nigeria?
Kò rí nádà ṣe sẹ́. Nàìjíríà ò rí
Èèyàn ló sọ wá lórúkọ, Yorùbá ni wá.
Kò rí nǹkan kan ṣe sẹ́. Nàìjíríà ò rí nǹkan kan ṣe o. Sọ́la.
Dandan ni, dandan ni kẹjú Nàìjíríà ni, dandan ni. Ṣé na by force you must be Nigeria?
Nigeria Nigeria is a fraud. Fraud in Nigeria. Fraud.
Adẹ̀ ń sọ, adẹ̀ ń sọ, adẹ̀ ń sọ. Ẹ máa wo Scottish bó ṣe wà yẹn. Tẹ́ bá tí Scottish citizen kankan tẹ́ bá pàdé ẹ̀ tó bá wá sọ́dọ̀ wa ní Portugal, tẹ́ bá ní, "Where are you from?" A ní, "I'm from Scotland." A ní Scottish lòun. Kò ní pera ẹ̀ ní British láyé. Ọkọ̀ pera ẹ̀ ní pé kó sọ pé, "I'm from United Kingdom." No, ó máa ní, "I'm Scottish," torí pé kí ni? Wọ́n ti fẹ́ kúrò lára United Kingdom. Wọn ò like láti wà ń bẹ̀.
Ẹ káàsán máa.
They are proud. Ṣùgbọ́n wa Yorùbá gbogbo ló máa sọ wípé wọ́n Nàìjíríà yẹn ni. Ìyá dẹ̀ ń jẹ yín nú ẹ̀, ẹ̀ dẹ̀ ń jòṣì, ẹ̀ ń jẹ̀yà, ẹ̀ ń jẹ gbogbo ẹ̀ nú ọbẹ̀ ẹ̀ dẹ̀ mentality yóò dẹ̀ change.
Kò change o.
Ìyá yẹn ti mú yín lára, ẹ lọ church, ẹ lọ máa gbàdúrà.
Irọ́ ló wà ń bẹ̀.
Èyí tó yẹ kẹ́ gbabi iṣẹ́ kẹ́ fi wá iṣẹ́ nígbà tí ò síṣẹ́ náà. Òun la sọ fún yín pé kí lẹ̀ ń ṣe nu Nàìjíríà. Bàbá oníbàbá jáde, ó sọ̀rọ̀, ó kí àwọn èèyàn, ó ní ká má jà o, ó invite àwọn èèyàn wá síbi òkú ìyá ẹ̀. Ẹ mú yẹn, ẹ gbé, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé kinní kan kinní kan, kí ni kò ṣe? Bó bá sọ̀rọ̀ ẹ ló sọ̀rọ̀, bí ó sọ̀rọ̀ ẹ ní kò sọ̀rọ̀. Tó bá bá wọn ọba ẹ ló bá wọn ọba, bí ò bú ẹ sọ pé kò bú wọn. Ṣé ńgbà tá a ti bú wọn tá a dẹ̀ rí pé wọn ò change, ṣé àdẹ̀ ní máa fẹ́ bẹ̀bẹ̀ wọn? Bóyá tiẹ̀ máa ṣí etí wọn àti ẹ̀ ṣí ń jọ́ kan, torí kó má yìí jẹ́ páyì máa sọ̀kò fáwọn náà gbẹ̀yìn náà ni. Kó má jẹ́ bẹ́ẹ̀, kó má jẹ́ bẹ́ẹ̀, torí nǹkan tí fún ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara ní ìjẹta àbíjọ́ wo tó ń pa àwọn Yorùbá nípa tó ń pa Yorùbá nípa
Ó ní agbára. Ó ní agbára. Ó ní agbára.
Every day á dè máa sọ. Ṣé ẹ̀fẹ̀ kan lé yín kò lórí ilẹ̀ yín ni, àbí ṣé Yorùbá gbọ́ ni? Ah, mo máa Biafra máa ka ìlàyé o. Ah, ọmọ ọkọ ni wọ́n, wọ́n ń ṣọmọ àlè. Ọmọ ọkọ gidi òun ni wọ́n, wọn kì í ṣọmọ àlè. Ọmọ ọkọ ni wọ́n. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn á ṣẹlẹ̀ ní Biafra. Ìwọ kan á wà wá ní pé Fúlàní. Ṣé ẹ̀yin gbọ́ kó sọ pé Fúlàní kan da ẹran ní Biafra mọ́? Ẹ̀yin gbọ́ pé sífún pé ọjà kan sì wà ní Biafra land tó ń jẹ́ ọjà ẹ ẹ ẹ ẹ ẹ̀hún, kí ló ń pe ọjà tó máa ń pè, tó máa ń sọ pé ọjà táwọn Fúlàní máa ń nà yẹn?
Kara market.
Ẹ̀yin gbọ́rú ẹ̀ mọ́ ní Biafra? Ṣẹ́yìn gbọ́ ẹjẹ́ gbọ́rú ẹ̀ mọ́? Wọ́n ti kó gbogbo ẹrù, ti kó kúrò. Ṣùgbọ́n Yorùbá anánú kalẹ̀, Muslim brother, Muslim brother, wàláì Fúlàní tó pè ń brother yẹn, jẹ́ kó ṣẹlẹ̀ tán. Torí ìwọ ìmáàmù Yorùbá, ìwọ ìmáàmù ẹ̀hún, kí lorúkọ ẹ̀, ìwọ ìmáàmù Ìwó yẹn, ìwọ ni Fúlàní àkọ́kọ́ gé orí ẹ̀, ìwọ ló máa kọ́kọ́ pa. Ọba Olúwo gbà pé sàárà ni ẹ̀mí tiẹ̀, sàárà ni, torí pé orí àpèrè yẹn wọ́n fẹ́ jókòó síbẹ̀, so wọ́n á tiẹ̀ ṣe, wọ́n á ṣe ẹ̀mí tiẹ̀ ò tiẹ̀ jẹ́ kankan lójú wọn, kò jẹ́ kankan lójú wọn. Ṣùgbọ́n ẹ̀yin yìí náà lẹ́ ń gbàbọ̀dè fúnra yín, lẹ́ ń gbàbọ̀dè fúnra yín. Why? Why? Ṣé wọ́n bí àwa àti ìgbà tó fẹ́ sọ pé tọ́lọ̀ fẹ́ dálé ayé, ṣó dá Yorùbá àti Fúlàní pọ̀ ni?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àbó dá Yíbò àti Fúlàní pọ̀? Àbó dá Yorùbá àti Yíbò pọ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá sẹ́.
Kò dá wa pọ̀.
Olúkálukú.
Nígbà táwa ta jẹ́ Yorùbá tá à ń hùwà báyìí, àwọn tó jẹ́ Benue, tó jẹ́ Middle Belters, wọ́n fight páwọn òun ṣe part of North. Kí ló wá kan Yorùbá tó wà ní South West tẹ̀ ń gbé torí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn tẹ̀ sìn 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 gbè yín? Saudi, Palestinian àti Israeli ń jà, ẹ̀yin gbé sórí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ṣé Palestinian, ṣé ìjà tó ń jà, ṣé ìjà Christian and Muslim ló ń jà?
Ṣé ìjà Christian and Muslim ló ń jà ń bẹ̀? A ní ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, torí kò ń ṣèjà Christian and Muslim ló ń jà ń bẹ̀. Ìlú kan ó fẹ́ dá dúró ní ìlú kan, wọn ò gbà fúnra wọn. Ìlú kan lọ attack ìlú kan, ìkejì dẹ̀ wá attack ẹ̀ padà. Ẹ sọ́ dìjà ẹ̀sìn. Ẹ̀ ní Palestinian àti ẹ̀yin ọmọ Yorùbá ni o. Wọ́n bá ti ń pariwo ní North lọ́hùn, ẹ̀yin ẹranko wọn nílẹ̀ South West, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo náà the same thing, torí pé ẹ̀gbọ́n wọ́n ń darí yín. Ọlọ́run ló mọ ibi tó máa darí ayé yín sí o. Ẹ̀yin máa sọ pé yà ò kì í ṣomi ọbẹ̀. Ọlọ́run ò dáyà fúnlẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó jẹ́ pọ́mọ á lè lọ sí school láyọ̀ àtàláfíà, tí bàbá arówó mú fi rán ọmọ lọ school, tí bàbá jẹun tó yó, tẹ́ ẹ wọnú ilé yín tí iná máa wà, tẹ́ ẹ nídìí láti gbatẹ́gùn. Táwọn ń gbatẹ́gùn ta ń lu òyìnbó, à ń gbatẹ́gùn níta nílùú òyìnbó, àfi tá a bá fẹ́ lọ take walk nínú park. Nàìjíríà láti tó ń gbatẹ́gùn ta, tó ń fa bẹ̀bẹ̀ fẹ́ra, tẹ́ ń fa bẹ̀bẹ̀ fẹ́ra. Tí iná bá wà, tí fáànù yín ṣiṣẹ́ nílé, ẹ jókòó sí ilé yín. Ìgbé ayé ta fẹ́ kẹ́ gbé, ìgbé ayé rọ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ mú Mr Koiki, ẹ mú bú ni, ẹ ní kò níṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ ní iṣẹ́, torí pé iṣẹ́ tó gbé dání ó ju tẹni tó ń ṣiṣẹ́ ń báǹkì, ó ju ti president yín lọ.
Ó kù díẹ̀ ni, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Iṣẹ́ tó gbé dání ó ju ti president yín Nàìjíríà lọ, torí àwọn yẹn ò níṣẹ́, olè làwọn yẹn tó ń jà, olè ló ń jà.
Ẹjọ́ àti fẹ́ràn.
Ọ̀rọ̀ ayé yín ló bá yín sọ. Tó bá wù yín kẹ́ gbọ́, ẹ má gbọ́. Ṣé gan ni.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi Frank. That was a very strong 9 minute there. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ sister mi, àǹtí mi dáadáa, àti èèyàn kan ká tó wá máa ń kẹ́ wálẹ̀. A sì tún wá kámẹ́rà sí, so ẹ jọ̀ọ́, ẹ fún wa lówó ká lè ra gbogbo equipment I need fún next month. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá mi. Ẹ káàbọ̀, ó tójọ́ mẹ́ta.
Ẹ ọjọ́ náà, kí ló ṣé Ṣèyí Mákindé rò pé wèrè ni wá ni?
Èé.
Torí nísìnyí ó bẹ̀rẹ̀ sí ní parọ́, ó bẹ̀rẹ̀ sí ní parọ́ pé èèyàn méjì ló kú. Ẹ gbọ́, at 10 o'clock yesterday night, àwọn èèyàn ń pariwo ní Dẹ̀jọ́ Oyè lẹ́yẹ pé gbogbo lèbè ló wó léèyàn lórí. Àwọn èèyàn dẹ̀ ń pariwo lẹ́bẹ̀ẹ́ pé ẹ gbà wá o, and people are crying, pa ó pa àwọn tó wà ń ta ń pariwo pé ẹgbẹ́ ambulance, ẹgbẹ́ ambulance, àtàbà ẹgbẹ́ ambulance máa lọ. Àwọn èèyàn kan ti kú, àwọn kan sì ń kú lọ ẹgbẹ́. So he now come out and said two people died. Is he mad? Kí ló dé gan-an náà? Kí ló dé tó ń parọ́? Bẹ́ẹ̀ lọ ní illegal mining, wọ́n lọ sórí ìta national community pé illegal mining, wọ́n ti wọ́n wọn tẹ́lẹ̀, wọ́n ti report fún police, wọn gbọ́. Iṣẹ́ illegal mining nìyẹn. They are using that to cover because they be reporting those people. Yẹn gan sì máa tún ṣẹlẹ̀. Kí ló dé tó ń pa? Why can't they just come out clean so that èèyàn á mọ ibi tí ọ̀rọ̀ èèyàn kù sí now? Ṣé bá ṣe máa ṣe? Is this how we gonna be looking? Aláwọ̀ people yóò ní gbójú bọ̀rọ̀. But why is it lying? Àwọn èèyàn tó kú bẹ́ẹ̀ ń sì dábàá àwọn wá ti ju wọ́n sì wà lábẹ́ ilé bẹ̀. Ẹ wo Mr. Koiki, ó ṣàjò.
Very sad.
Ìgbà tó bẹ́ẹ̀ pé àdé ń sọ fáwọn ẹ̀ náà, wọn ò gbọ́, and àwọn èèyàn wa tọ́ láwọn keep quiet. You can't keep quiet on the face of injustice. You too, they are liable. All of them that are keeping quiet are equally wicked. You keep keeping quiet. Ẹ máa lẹ́fẹ̀ẹ́ ṣe tí yẹn bẹ́ẹ̀, ayé yín ò ṣe kí ní ẹyẹ ẹ̀fẹ́ wàhálà ẹ̀fẹ́ ṣe ìgbà wo ni wàhálà ò ní wọlé wá bá yín? Èmi ò mọ nǹkan tá a lè ṣe sọ́rọ̀ àwọn èèyàn wa yìí o, because ó ti wá dàbí pé orí wọn ti lo ọpọlọ, wọn ti lo ẹlẹ́dàá wọn.
Ah, Ọlọ́run jẹ́.
Bọ́tọ́ bá dẹ̀ ń ṣẹlẹ̀ báyìí tá a sọ́kọ̀ náà, ó tún ní nǹkan tó máa tún ṣe fáwa. Ṣé wọn ò kíkí? Do you understand what I'm saying?
Ó yé mi.
Well, the style they are doing now, I don't even know. I don't know. Sípò àwọn èèyàn pẹ̀lú àwọn ní wọ́n ní kíní ni wọ́n ní. Well, it's not even a dynamite, because the dynamite will level the house. This one, this bomb came from above, and it went down under the ground. That's a rocket. That was a rocket bomb. So somebody was sitting down there targeting people to ṣé Ṣèyí Mákindé ló ṣẹ̀ wọ́n, we want to know. Torí pé ó kúrò ní PDP, or they are doing it because they want to eliminate us. We need to know all these facts. But when the government tó yẹ kó sọ̀rọ̀ bá jáde tó ń parọ́, then how do people think? Because now ó ti kàjú gbogbo èèyàn pé àwọn illegal miners ni.
So you be thinking, okay, ah, ó yẹ kán ṣe kinní kan. Is that what ṣé o sọ gbogbo wa máa wà in ignorance tó fi máa wipe everybody out? We don't know. We don't even know where to go from here. I'm just angry because he said two people. Ṣé gbogbo àwọn tó kú ní Dẹ̀jọ́ Oyèlẹ́yẹ yẹn ń sìn two ni wọ́n? How could you be lying?
Ìyá mi lẹ́nu ní àmì.
Ẹ ṣe Mr. Koiki, ẹ kú iṣẹ́.
Mo kí ìyá mi àtijọ́ wà lórí ìrìn àjò tó jẹ́ méjì. Ẹ já pé the last person ká tó máa wá máa parí ètò. Mo kí gbogbo alẹ́ nǹkan sí Prince Gold, mo kí yín, mo kí gbogbo wa pé ọbẹ̀ Elédùmarè wà pẹ̀lú wa. Gbóhùn sókè, easy.
Koiki Media.
Ẹ̀gbọ́n mi dáadáa, káàbọ̀ sórí ètò.
Media, gbogbo media torí wà lórí ètò ní ọ̀rẹ́.
A ṣì wà lórí ẹ̀.
Hello.
A ṣì wà lórí ètò.
O ṣì wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni, a ṣì wà lórí ẹ̀, gbóhùn sókè.
Ok. Listen up. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káàárọ̀, ẹ káàsán. Ok, ṣé mo lè sọ̀rọ̀?
Live and direct, we can hear you.
Ok, give me a minute, jẹ́ n sáré wọnú mọ́tò pápápá, n sáré deliver. Ó dàbí ẹni pé àwọn people yóò tí understand. Hello, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, every angle tẹ́ bá wà. Easy Dollar, straight up from Miami. This is getting touchy right now. Eléyìí ò ṣe joke mọ́. This is not a joke no more. Ṣèyí Mákindé, tó bá ń gbọ́ mi, ọmọ Yorùbá ní ẹ o, wọ́n ti fi style wọlé o. Eléyìí ń ṣe granite or none of that. This is a bomb. Ṣé understand? Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ má sùn paramọ́ o. Ẹ má sùn paramọ́ o. Wọ́n ti wọlé with style o. Testing, testing nìyẹn o. Some more is coming. Nobody scaring nobody. Ẹ má fi gbogbo ara sùn o. Màlájà àbí kí ló kọ máàní tó kú yẹn, late Màlájà, ó ti sọ ọba tó ọba, city to city. Ìkó tó ń sọ nìyẹn o. Ẹ̀yin people, ẹ jí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lọ dúró de Ìgbòho o. Ẹ má lọ dúró de Ìgbòho. Ìgbòho ọjà ọmọ aládìgún arógun yọ tó ti rí o. Àwọn people yìí ń dúró ni o. Wọ́n ń dúró ni o. Ìgbòho ọjà tó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Anáfẹ́ lọ sìn á sìn, wọ́n ti dúró ju bọ́ǹbù síbàdàn. Kí ló ń ta sí? Irọ́ dẹ̀ náà ń pa. Irọ́ náà ń pa. Ẹ̀yin ọmọ Ìbàdàn, easy dollar ló ń sọ̀rọ̀, ọmọ Yorùbá ní mí. Tó bá ti ṣẹlẹ̀, gbogbo airport máa kún ni, à ń bọ̀. Irọ́ náà ń pa, à ń bọ̀. Ẹ lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ náà. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ ti pa àwọn èèyàn sí. This is over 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 hundred of people ló ti kú bẹ̀rẹ̀ sí tó ní two people. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, ẹ jí náà. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ó jẹ́ kẹ́ ti wà ní governor house ń sìn right now. Kẹlọ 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 rọ́wọ́ wọlé, kẹlọ wọlé, kẹlọ pé bàbá Mákindé pé kí ló ń ṣẹlẹ̀. Ah, ẹ jí náà, ẹ jọ, ẹ jọ. Wọ́n ti kárí wa now. We already surrounded. We have to wake up and do something right now. Àwọn ọba yẹn ò lè ṣe anything o, ẹ gbàgbé. Ẹ̀yin aráàlú lè máa jáde sí, lè máa lọ, lè máa jáde, lè máa lọ sọ pé ẹ gbà mọ́, because nobody can do nothing for nobody right now. Kò sí government. Màlájà ti sọ, ó ti sọ 2 years ago, bàbá yẹn ti sọ. Ó ní from ọba to ọba, from houses to houses, from gbogbo ẹ̀ to gbogbo ẹ̀. Ẹ̀yin people, ẹ jí now, ẹ jọ. That's all I have to say. May God bless our Yoruba people and our people on the land. Ọlọ́run Koiki, this is getting crazy, bro. Thank you very much.
Easy done.
God bless Yoruba people.
That is the right word. God bless Yoruba people. Ibi tá máa rí ètò yẹn mọ́ ní ọ̀sán yìí. It's been back to back. That is what the media does, especially in emergency like this. We're going to take a short break. Hopefully, our team will be back again in the evening for more updates. There's quite a lot of touching. This is a woman that also.
Sorry, please come again. Sorry, good evening. Sorry, please come again. What really happened here?
I don't know, I'm not there, but my mom stays in Adeyi. With my sister and my son. So they are badly injured. The house demolished on them.
Demolished on them.
Yes, Stitching their legs, their hands.
Fuck. They are still in the hospital now. Which hospital are they now?
Yes, Redeemer Hospital.
Redeemer Hospital. Beside a small, right?
So, àwọn people tí wọ́n employ ní Kano, and after this I play the anthem and we go.
Popularly known as Endaba in Kano State, are here to embrace the amnesty initiative introduced by the Nigeria Police Force in the state. About 3 months ago, the Kano State Police Command invited some identified individuals believed to be behind the escalation of thuggery and other heinous crimes in the state for dialogue. The meeting yielded a positive response as some of the thugs embraced the initiative. Among the 222 repentant thugs, 50 of them drawn from Dala, Fagge, Ungogo, Kano Municipal, and Gwale local government area of the state, having completed a 2-month intake training as members of the Nigerian Police Special Constabulary, were decorated. They pledged to promote peace in the state and promised not to go back into thuggery.
Ina daga cikin mutum 50 wanda
I am among the 50 people who were trained and absorbed into the Nigerian Police Force, and I am prepared to play my part to ensure that
Ó dàbí ẹ̀rín. I mean, these are thugs. They now recruit them to constabulary, then they will bring them to Southwest. Àní rí wàhálà nílẹ̀ Yorùbá o, àní rí wàhálà nílẹ̀ Yorùbá, àní rí jù bẹ́ẹ̀ lọ. Mo kí olóyè Ìgbòho, mo kí gbogbo ọmọ Yorùbá.
In this state is under assault. There's an attempt
Mo rí yín o, my beautiful aunty, Yeti Queen, ẹ ṣé gan ni. Imagine they are praying for good education, they are praying for water, they are praying for electricity, they are praying for security. If God will come down and do that for them, isn't that the responsibility of their government? With a question mark. All the mineral resources not available already in the country. All resources are available already in the country to power electricity and water. We're the people, we're the country. Yami Yetokuni, I love this speaker. Thanks so much. Thank you so much, everyone. It's a very beautiful afternoon again.
In this state, and of course, in all the riverine states of Nigeria. We must resist it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits that kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will die one by one.
Ọlọ́run nípa wa o. Thank you so much. Bye for now.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Thank you so much, everyone. Mo kí gbogbo àwọn Koiki Media fans and family. We are all one family. Have a very great afternoon. We hope that things will be looked into for those that have been affected. My name is Olami Koiki. Remember to share the program and tell someone To stay vigilant wherever they are. Thank you so much. And as usual, we start closing the broadcast, but with this.
Border Island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. Wọ́n got you are confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go. Border Island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. Wọ́n got you are confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go.